Ẹ má jáde. Feelings tí mo ní nípa outing yìí kò dáa rárá mà.
Ẹ̀jẹ̀ Jésù Kristo ti ṣàládé àbò lóra.
Àmín.
Torí wípé ìwé mọ́ sọ fún mi pé búburú kan kì yóò ṣubú wa, bẹ́ẹ̀ ni àrùnkárùn kì yóò súnmọ́ ọ̀dẹ̀dẹ̀ wa.
Èmi ni mò ń tọ́jú wọn, wọ́n fẹ́ sùn ni, wọ́n fẹ́ jẹun, everything tó fẹ́ ṣe. Ṣé wàá yẹ kí mummy máa hide nǹkan fún mi?
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wà tó jẹ́ ọmọ ìdùnnú. Category ọmọ ìbànújẹ́ yẹn, òun ni Ẹniìtàn fall sí.
Máa pa yín, máa pa òun, máa dẹ̀ pa ọ̀dàlẹ̀ dókítà yìí.
Wọ́n jẹ́ pé ìwà ẹ àti ìṣesí ẹ kò bá tiwa mu, kò bá wa dọ́gba rárá nínú ilé yìí.
Níbo lẹ sin àwọn ẹ̀gbọ́n mi sí?
Tí o bá béèrè lọ́wọ́ mummy, àwọn ló máa ní answer.
Kò lè já wọn because àwọn ẹ̀gbọ́n mi tó ń sọ yìí, wọ́n ti kú.
Ṣàkúdàáyà ni mo rí ni.
₦10 million.
Bẹ́ẹ̀ni.
Tá a bá rí ẹ̀ṣẹ̀ kẹ̀ṣẹ̀ tó wù tí mo lè ṣe yín láyé yìí, mummy, mo fẹ́ kẹ́ ṣàlàyé fún mi lénìí, mo fẹ́ jẹ́ ọmọ ìdùnnú fún yín.
Ọ̀nà tó fi lè gbàjọ́ ọmọ ìdùnnú fún mi, ó mọ̀ kí n kàn jí láàárọ̀ làbáyé, kí n dẹ̀ gbọ́ pé o ti rìn sọnù. Níbi tí mo kórìíra ẹ dé ní orí ilé alàyè, gbogbo àti bá ṣèṣì kọsẹ̀ báyìí báyìí, bíi kí n gún ẹ pa, bíi kí n mú kílò kí n fi suffocate ẹ, bẹ́ẹ̀ ló ṣe máa ń rí.
Dárùn.
Yaga! I was only trying to surprise you.
Ẹ kọ́ sí mọ́ mi.
Kò forí gbálẹ̀. Ẹ káàsán àbí ẹ kúlé. Inú ilé ẹ̀kọ́ ló fi mí sígbà tó ń lọ láàárọ̀. Mo béèrè lọ́wọ́ ẹ̀.
Tó bá ti yá ẹ lọ sí store, get a vibrator. Tó o lè get tó tó gbówó ju tọ̀dọ̀ tèmi lọ. Kò yẹ use it. Tó bá dẹ̀ rí pé bóyá ìyẹn fẹ́ máa pẹ́ jù, you can help yourself one.
So lẹ́yìn gbogbo nǹkan tí ọ̀rẹ́ mi ti ṣe nínú life, ẹ wá ní kó dúró síta, kó dúró síta ní ọ́fíìsì, kò lè wọlé. Ah, Ọlọ́run á dẹ̀ dájọ́ fún gbogbo yín.
Ṣé wọ́n sọ pé mi ò ní dé mọ́ ni?
Mo mọ̀ pé ó máa padà wọ at least quick.
Mo ẹ̀ṣẹ̀ wá rí reason pé ìgbà tó ti ba yé ara ẹ̀ jẹ́, táwọn ọkùnrin tán ti gbé ẹ gbé ẹ, tán ti gún ẹ ní gùnkùnkùn, tán ti ba lé iṣẹ́ jẹ́, tán ti ba gbogbo ọ̀nà jẹ́, tó wá rí wípé wọ́n fún ara ẹ̀ tí mò ń níkà ni. Àná jẹ̀ mò ń jẹ́ kí eléyìí kó máa fi ẹkún orí burúkú, kó máa fi búrẹ́dì kó wọ̀ lọ́bẹ̀ yìí.
Kí màmá ẹ̀ ò kú, èmi ni bàbá ẹ̀, màmá ẹ̀ ló dẹ̀ wà lọ́dọ̀ mi nínú ilé yẹn.
Màmá wo ló wà lọ́dọ̀ ẹ̀? Ṣé òun ló bí ni?
What is it?
My mother.
Kí ló ṣe mọ́?
Mo ti pa mọ́ mi.
What are you talking?
Mo ò fẹ́ kó jáde kúrò nínú ilé until tí bá ti sọ fún ẹ pé kó jáde.
I want to get out of here. Mi lè dúró bí báyìí mọ́. I don't feel safe here anymore.
This place is very safe for you.
Mama, ẹ wá, ibo lọmọ yín wà?
Kò sí nílé, mo sọ fún yín pé kò sí nílé, tó bá dé máa jíjẹ́ fún pẹ̀ wálé.
Ilẹ̀kùn ọ̀run ti ṣí sílẹ̀ fún ẹ láti gbà ẹ́ lálejò.
When do you plan to tell me?
When do you plan to tell me?
Ó máa sọ fún mi pé òun fẹ́ bá mi sọ̀rọ̀. Tó bá dẹ̀ ti kù sátàkà sọ, ó máa tún sọ fún mi pé òun ò sọ mọ́, òun máa sọ later.
Jẹ́ pé kò nífẹ̀ẹ́ nìyẹn.
Àṣírí kí ni?
Check of ₦5 million. Ìwọ àti màmá ẹ̀, gbogbo tó ń bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ yanjú ẹ̀.
Àdéhùn wípé gbogbo tó jẹ́ mọ́ nǹkan tó yẹ kí n ṣe fún mi ti ṣe fún mi. Ọmọ belongs to me and my wife.
Ó tí o.
Ibo náà ti ń ṣerú ẹ̀ lẹ́yìn ìgbà tó ti gbowó tó ti lọ?
Why are you so secretive? Irú ẹ̀dá ogan ni ẹnu.
But what? Are you trying to play pranks with us?
No, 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 sir. I'm not playing any pranks, sir. Ẹ jọ̀ọ́, sir. Ẹ jọ̀ọ́.
Dárasọ́lá, ta ni ẹni tí wọ́n fura sí kó lè máa ṣàwọn iṣẹ́ bí?
Ok, big mama, ṣé kí n wá sọ pàtó fún yín sìn? Gbogbo ohun tẹ́ ẹ sọ, but mi ò tí ì gbà.
Kí ló dé tẹ́ ẹ̀ fi ní gbà?
Ẹ kàn waste life àwọn èèyàn bó ṣe wù yín. Òfin sọ wípé ẹni tó bá pààyàn, ó máa pa ni.
Kí ni nǹkan tó wá fà á tẹ́ fi ń pa àwọn èèyàn?
Detective Johnson. Àṣírí ayé ó ń bẹ lọ́wọ́ Olúwa. Kò sóhun tó pamọ́ níwájú Olúwa. Àṣírí ayé ó ń bẹ lọ́wọ́ Olúwa. Kò sóhun tó pamọ́ níwájú Ọlọ́run. Àṣebíṣe bàjẹ́, ẹ rọra ṣe. Ẹ̀san á ké o, ẹ̀san á ké. Ẹ̀san á ké o, ṣọ́ra ṣe. Rántí ọ̀la o, rántí ọ̀la. Detective Johnson, àdìtú lálàyé o. Kò sóhun tó pamọ́ níwájú Ọlọ́run. Bómi ṣe wọnú àgbọn, Ọlọ́run ló yẹ. Àṣírí ayé o ń bẹ lọ́wọ́ Olúwa. Orí mi jọ̀wọ́ sí mi débi re. Orí kọ́ mi yọ, Adélájà orí ló kó ọyọ. Orí mi, orí ló kó ọyọ. Àṣírí ayé o ń bẹ lọ́wọ́ Olúwa.
Ádámù. Ádámù.
Àṣírí ayé ó ń bẹ lọ́wọ́ Olúwa.
Yes.
Kò sóhun tó pamọ́ níwájú Olúwa.
Ẹ káàsán o.
Ẹ jọ̀ọ́ sir, chief ni mo béèrè.
Ọ̀gá.
Àṣírí ayé o, ó ń bẹ lọ́wọ́ Olúwa. Kò sóhun tó pamọ́ níwájú Ọlọ́run. Àṣebíṣe bàjẹ́, ẹ rọra ṣe. Ẹ̀san á ké o, ẹ̀san á ké. Ọ̀rọ̀ yìí ta kókó, ọlọ́gbọ́n ló yẹ o. Àṣegbé kan ò sí láyé. Ilẹ̀ tí wọ́n bá ọ̀.
Hello.
Hello?
Yes, speaking. What?
Coca. My goodness. Thank you, Barrister. Thank you. Thank you for the information. Màá débẹ̀ yẹn sìn. Yes. Chief Coca. My goodness. Báwo ló ṣe ṣẹlẹ̀?
Officer, mo ní appointment láti rí chief láàárọ̀. And getting to this place, to my surprise, the gate is widely opened. Security lè yí ó takoro situation bẹ́ẹ̀ yẹn. Even for you to see him, yẹn wá send register bẹ́ẹ̀ yẹn. Okay, kébè lọ́wọ́ security pé why is gate open like this? I just find him in his own pool of blood. Kò jẹ́ kí n bẹ̀yà agbófinró gbọ̀ngàn nìyẹn.
Well, a tí ní information kankan fún mi. Nǹkan tá a kọ observe ni pé ó dàbí pé àwọn kidnappers ló pa wọ́n. But àwọn tí kidnappers yẹn jẹ́ suspect wa, we don't know them. Okay?
Ṣọ́ra ṣe, rántí ọ̀la o, rántí ọ̀la. Detective Johnson, àdìtú lálàyé o, kò sóhun tó pamọ́ níwájú Ọlọ́run. Bómi ṣe wọnú àgbọn ọlọ́run.
Sorry there. Are you alright? Really? Ṣé wọ́n okay? Ó sọ pé ó ti rẹ̀ o.
Rẹ̀mí kẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ mẹ́ ẹ̀wọ̀ lápò mi.
I like that. Pẹ̀lẹ́. Àti ẹ̀dúgbẹ́ tí aráyè ti wà lémi.
Mo ti sọ fún ẹ pé kó máa ronú bó ṣe máa ronú mọ́. Stop thinking that way. See, aṣọ́mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ ọba ni. Ọba ló dẹ̀ rán mi níṣẹ́. Odò ọba ogun. Iṣẹ́ ọba kò ṣe má jẹ. Odò ọba kò ṣe rọ́lù. What do I do? Iṣẹ́ ààbò tí mò ń ṣe, mi ò ní choice láti ṣiṣẹ́ mi gẹ́gẹ́ bí iṣẹ́.
Okay o, a ti gbọ́ o. Really enjoy it. Thanks very much. Maybe your phone is ringing.
Ah.
Who is that?
Ọ̀gá mi ni o.
Oh.
Let me side pick call.
Okay.
Hello, sir.
Johnson. Lawyer, please come. This is Detective Johnson. That's
Lawyer, báwo ló ṣe ṣẹlẹ̀?
Wọ́n rí chief on appointment láàárọ̀. Ihun tó surprise mi ni pé wọ́n ṣí gate rẹ̀ gbàyà. Kí ni èmi lọ security, what is going on? Why is it like this today? I found him in his own pool of blood. Ìṣèpọ̀ wọn agbófinró ni.
Nínú àgbàrá ẹ̀jẹ̀ tí ẹ fún wa.
That's it.
In actual sense, mo ti ní kí àwọn boys lọ káàkiri wọn. Yeah, all we look compound. Wọn ò rí nǹkan kan. Inú ilé náà. I found nothing yet. Yeah. Okay, that's fine.
8:55 a.m.
8:55.
Then lawyer, sorry. First person to have interrogate.
So long is protocol, there's no problem about it.
So,
Oh, really?
Now, look at this. Ẹnìkan sign wọlé ní 8:03. Kò sign jáde. Now, lawyer pé àwọn ọlọ́pàá ní 8:55.
Oh, so ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ láàrin 8:03 àti 8:55 tí lọ́ọ̀yà pè wá. Ah, mo fẹ́ nìyẹn sign wọlé, kò sign jáde. Ìṣẹ̀lẹ̀ yẹn dẹ̀ ṣẹlẹ̀.
Rántí ọ̀la o,
Then you have to get this
Dìtẹ̀ tí jọ́sìn, àdìtú lálàyé o.
Ló máa ń ṣe ló pé ìjà sọ fún ẹ? Ó bọ́ sí lọ́wọ́ ní bá Ó bọ́ sí ẹ lọ́wọ́ ní ìjọ tó kúlẹ̀ kó díjú kó díjú kó lélẹ̀ ìwọ lè lọ.
Ó bọ́ sí ẹ lọ́wọ́ ní
Ṣé wàá pa? Hi guys.
Ọ̀tá máa lè kí yín, o pé idiot tó nílé sọ̀rọ̀. Ìwọ bá wò ó torí pé ó bọ́ sí lọ́wọ́ ni.
Ó fọ́ ni.
Mi ò mọ orí ẹ̀rọ àlọ́. Pẹ̀lú bá bọ̀ tí
Kò sóhun tó pamọ́ níwájú
Ọlọ́pàá. Kí ló ṣe? Àjà ọlọ́pàá.
Níbo
Ṣé wọ́n lọ rẹ́ làjà?
Ẹ òun gángan lọ̀rẹ́ làjà.
Òun gangan ni.
Kò sí nǹkan kan, àkànfẹ́ rí fún ìwádìí kan. Níbo ló lọ?
Ẹ kò pẹ́ tó jáde ń sin, olóhùn fẹ́ sáré dé Ògbómọ̀ṣọ́.
Tó ìkúrò nílé sí kò tí lè ju between 5 to 10 minutes.
A jẹ́ kó ṣì máa wà ní páàkì ní àná.
Ẹ sà, ó possible bọ́ kí ló ṣẹlẹ̀ gangan? Kò sí wà, kí ló ṣẹlẹ̀ wà?
Ìwọ máa tẹ̀lé wa nísìnyí fún identification.
Tó bá ṣẹlẹ̀ gangan ní kẹsàn-án wà lójú ẹ̀.
2 minutes tí mọ́tò yẹn kúrò ní bàbá.
2 minutes.
2 minutes.
Color wo?
White, white.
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 Guys.
Ọ̀gá mi, má ṣe báyìí fún mi, àmọ́ ṣe lóòdù pàtì. Mo ṣe ń lọ tráfù ní ọ̀gá mi, má ṣe báyìí. Ọ̀gá mi, kí ló ṣe báyìí?
Jákòlò, jákòlò.
Àchẹ. Is it there?
Kò sí ń bí náà, kò sẹ́ni tó jọ ń bí yìí.
Boss, ó ní kò sí mẹ́.
O sure?
Kò sóhun bí náà.
Check, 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 check.
Ṣe tá a bá rí Tó bá wà ní mọ́tò tó sọ fún wa sí, ó máa ṣẹ wọn.
Tó bá wà ní máa sọ fún yín, kò síbi tí mi ní mọ̀ ọ̀rẹ́ mi ni.
Kò síbi àbí? Boss. Officer. Move. Tó bá ta. Aláìbàbí, ó ní ẹnìkan tá à ń wá nínú mọ́tò tó sọ lọ síbẹ̀.
Alpha, let's go! Go, guy, get in the car. Let's go, move, move.
Let's go, let's go.
Ọ̀rẹ́, ìjọba wo station mo lè pé kí n máa ti fún mi bàbá ká wá jẹ́ ká mọ̀ tó ṣe lọ. Aṣọ ti fẹ́ sílẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣáà máa bá mi dúpẹ́, kẹ́ tó máa bá mi yọ̀ pé ọ̀rọ̀ lọ́rọ̀, ẹjọ́ ẹlẹ́jọ́ kò sọ mí di èrò ẹ̀wọ̀n, because ẹ̀wọ̀ Ọlọ́run ló yọ mí o. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ìwádìí pẹ̀lú gbogbo wàhálà tán ti gbé mi ṣe, DPO dẹ̀ nìkan fi mí sílẹ̀ pé kí n máa lọ, pé suspect lásán lèmi, mi kọ́ lẹ́ni tán wá. Just like that kọ́ o. Kó tó di pé wọ́n fi mí sílẹ̀, wọ́n kọ́ gba picture Làjà lọ́wọ́ mi, wọ́n ní kí n send ẹ̀ sáwọn through Bluetooth. Lẹ́yìn ìgbà tán wá gbà tán, gbogbo details tán máa fi get ẹ̀, wọ́n gbà lọ́wọ́ mi. Wọ́n tó wá sọ fún mi pé anytime táwọn bá ti pè mí, mo gbọ́dọ̀ máa answer àwọn, kí wọ́n bá wọn ní station.
Mo jẹ́ tí máa ń wọ̀n ní guys mi, torí mo ti máa ń sọ fún yín, bọ̀bọ̀ ìwọ́wọ́ mọ̀.
Kí ló tẹ̀yìn guys máa ń sọ̀rọ̀ báyìí? Làjà iṣẹ́ ọwọ́ Làjà yìí, Làjà táwàjọ máa ń wà ní hostel yìí, tó yẹ pé gbogbo wa yìí náà làjọ máa kúrò tá a máa jọ lọ ní campus, tá a bá fẹ́ lọ ṣe fàájì, a bá fẹ́ lọ ṣe anything, àjọ ń lọ ni. Gbogbo wa la mọ ìrìn wa. Ẹ wá sọ pé Làjà ò mọ̀ ṣẹjọ́ tó lọ, ṣé ẹ̀yin ka iṣẹ́ burúkú mọ́ lọ́wọ́ ni?
Bọ̀bọ̀ dákẹ́jáde, ọkàn sọ pé àjọ ń rìn, àjọ ń wà ká tí yẹn mí pé amọ̀wọ́wọ́ Làjà ni.
Jẹ́ sọ ọkàn fún ẹ sórí ajé tó bá máa pọ̀ mọ́ jẹ wọn kí lẹ́ jẹ lẹ́nu ẹ̀.
Àjẹ́ tó dẹ̀ máa pa yín méjèèjì jẹ́ wọn ní rẹ́jẹ̀ lẹ́nu. Kò dẹ̀ ní pẹ́pẹ́ méjì tí wọ́n máa fi padà pa yín jẹ. Kí ló tẹ máa ń sọ̀rọ̀ òṣì náà? Kò ń ṣẹjọ́ yín. Ìgbà tá ti wá mú mi tẹ́tí ń kígbe ká máa mú lọ, ká máa mú lọ, ẹ máa lọ sọ́nlé. Mo tọ́ pé olórí burúkú jọ níyín, ká kó orí burúkú lọ.
Ẹnu ẹ ló wà yẹn. Tó sì lè wọlé, ẹnu ẹ ló wà yẹn. Ẹjọ́ máa padà ṣẹ̀wọ̀n láti ṣe bá bẹ́ẹ̀ sọ́ọ̀sì ọ̀tọ̀ ọ̀tẹ̀ òṣì.
Nonsense.
Orí ló kó ọyọ. Orí mi, orí ló kó ọyọ. Àṣírí ayé o ń bẹ lọ́wọ́ Olúwa. Àṣírí ayé ń bẹ lọ́wọ́ Olúwa. Kò sóhun tó pamọ́ níwájú Olúwa.
Ẹ ní sùúrù, ọ̀rọ̀ ẹkún kọ́ lọ̀rọ̀ tó wà lẹ́yìn náà. Lẹ́ ń barajẹ́ tó tó báyìí. Ẹ ní sùúrù o. Ah, máa lọ fẹ̀kún ṣe ra yín léṣe o.
Mọ́mí Tolú, ẹ ní sùúrù, ó yẹ kẹ́ ẹ jókòó, ẹ fún alábọ̀ nǹkan tá a bá bọ̀. Ẹ jókòó, ẹ fún alábọ̀ nǹkan tá a bá bọ̀ níta lọ. Ẹ ní sùúrù. Ṣé ti rí mọ́mí Tolú? Bàtà dé ọ̀dọ̀ ṣífù, ibi pẹlẹbẹ lọ̀bẹ ṣífù ń fi lélẹ̀ o. Nǹkan ẹyọ kan náà ni ṣífù ń tẹnumọ́, wọ́n náà wọ́n rí Daddy Tolú. Kété ta kúrò níbẹ̀, a gba ọ̀dọ̀ lọ́ọ̀yà lọ. Lọ́ọ̀yà wa ń bi wá léèrè pé ìjà tètè fọ̀rọ̀ yìí tó àwọn agbófinró létí. Àní rárá o. Wọ́n á ní ká délé, ká wá fún yín ní àbọ̀ nǹkan tá a bá bọ̀ lọ́hùn. Bóyá ká tọ̀ àwọn agbófinró bọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ẹ dúró, ẹ̀yin ní sùúrù. Kí n ní sùúrù? Odidi èèyàn là ń sọ̀rọ̀ ẹ̀, kò ń ṣe ẹranko. Ẹ wá ní kí n ní sùúrù. Kí n ní sùúrù, bàbá ọkọ mọ́ mi fẹ́ ní sùúrù, mi lè ní sùúrù. Ah.
Mọ́mì Tolú, lóòótọ́ ọkọ yín ni, ẹ̀gbọ́n tèmi ni náà. Ẹ ṣé ìdùnnú tèmi ní bá ṣe rí wọn ni. Ah, sùúrù la máa nà sí o. Ah, a máa rí wọn. Ah, ah.
A máa rí wọn àbí? Kò sí wàhálà. Àgbàlagbà ṣe ní kò lọ. Ohun tí màá ṣe, ó wà ní. Ṣùgbọ́n tó bá ti dìgbà yẹn, bàbá ọkọ mi, tó bá ti wù ẹ tẹ̀lé mi. Tó bá dẹ̀ ti wù ẹ má tẹ̀lé mi. Ṣe bẹ́ẹ̀ gbọ́n sí mi.
Mọ́mì Tolú. Mọ́mì Tolú.
Jọ kí lẹ̀ ní kí ṣé mi gbìyànjú tó ni?
Ah, sùúrù. Sùúrù máa ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Lọ́yà.
Yes, please.
Mo appreciate ẹ gan tẹ́ bá cooperate pẹ̀lú mi. You see, ẹ mọ̀ pé mi àti àwa ara wa ríra wa ni. Iṣẹ́ kan náà la jọ ń ṣe. Èmi agbófinró, ẹ̀yin agbẹjọ́rò. Kí ni ìyàtọ̀ yìí? Kò sí. Torí pé a jọ ń ṣiṣẹ́ fún ìjọba ni, a jọ ń fọ ìlú mọ́ kó má sí wà bàjẹ́ ní àárín ìlú ni. Ẹ wò mí, mo ṣe wá yìí. Nǹkan kan báyìí ní ilé ẹ bá ṣẹlẹ̀ látọ̀dọ̀ mi wá. Anybody that works for government, ìyà kankan ò lè jẹ́ látọwọ́ mi. Kò possible. Màá fẹ́ kẹ́ ṣe oore kan fún mi. Ẹ wo, lọ́yà, èmi àti yín bá ṣe jọ wà yìí, àti di ọ̀kan náà. Ẹ́ àti jọ lẹ̀ papọ̀, àti dẹyọ kan náà ṣó ti yé yín sìn. Ọkùnrin ni yín o, ọkùnrin lèmi náà. Ẹ wò pé bóyá wo kan wà láwọ̀ ẹ̀wà rí. Kò sí. Òkú dẹ̀ ń farapamọ́ fún ẹni tó máa sin. Ṣe kí n tó wà máa di yẹn, tẹ́ fi pẹ́ fẹ́ kí gbogbo ilé ayé gbọ́. You can tell me. You can just confide in me. Èmi àti yẹn mọ̀ kọ́ta máa ṣe pé iṣẹ́ kan lájọ ṣe. A ṣe lóko òru, a dẹ̀ máa bò mọ́lẹ̀, anybody ò dẹ̀ ní mọ̀. Àdé mi ṣe máa fi ẹ́ sílẹ̀. Lọ́yà, you know what I'm thinking? Kó má jẹ́ wípé owó kan wà tí Chief Coker gbà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tó yẹn dẹ̀ pọ̀ tó make sense. As ọmọkùnrin náà, you know, ẹ dẹ̀ wò pé tó yẹn bá wà nírú account tí yín àbí tó bọ́ sí yín lọ́wọ́, ẹ lè fi ṣọmọ, ẹ lè fi ṣe big point town, ẹ fi ṣe ara rẹ̀ dín. Ṣe bá tán yìí, kò sẹ́ni tí ò kì í ṣe irú ẹ̀. You know, ẹ kàn sọ fún mi bóyá ẹ ṣáà pé kẹ́ ẹ kàn dọ́gbọ́n sí chief àti family ẹ, you just tell me.
Oh, Detective Johnson, I commend you for doing your work so cleverly. And you're very good at it. I mọṣẹ́ yín dáadáa tuntun as agbófinró. But excuse me, officer, you don't patronize me. Don't try to cajole me. No, kò possible. Kẹ́ di ẹrù tí ò ń ṣe tèmi lé mi lórí. I'm a lawyer by profession. Amòfin ni mí, agbẹjọ́rò ni mí, mo dẹ̀ mọ implication of law. I'm a legal person to the core. Mo mọ nǹkan tí òfin sọ nípa ẹjọ́ ìpànìyàn. Officer, it's wrong for you to be thinking pé bóyá ẹ̀yin owó kan. No. To tell you the truth, concerning this case, there's a money online. But I will tell you the fact that I know concerning this. Tó jẹ́ pé tó bá pè mí 100 times, is the same old story I will be saying, because that is all I know. Chief Coker pè mí láàárọ̀ ọjọ́ yẹn, exactly 5 minutes to 7. Wọ́n dẹ̀ ṣàlàyé fún mi over the line wípé àwọn àtọ̀rẹ́ àwọn Chief Kadesh ṣe business transaction kan táwọn jọ invest lé lórí, pé owó yẹn dẹ̀ ti jáde, but àwọn fear pé probably Chief Kadesh lè fẹ́ dọ́gba àlùmọ̀kọ́rọ́ kó má fẹ́ fún àwọn ní quota tàwọn nínú owó yẹn, of which tó yẹ pé àwọn náà contribute lion share of the capital invested in this business. And that was it. I responded to his beck and call. Mo délé wọn ni mo bá nǹkan tí mo bá ń bẹ̀ enjoy, and that was it.
Lọ́yà.
Yes, please.
Owó tẹ́ ń sọ yìí, ó tó èlò?
Wow. Chief mentioned some figures to me over the line. If I'm not mistaken, he specifically mentioned something about 180 million naira. Yeah.
All right.
That's it.
Ẹ wo, ẹ má pa mí nípa o, nípa, ẹ bá mi wọ́n pa mi. Ẹ bá mi wọ́n pa mi o.
Mommy, calm down now. Ẹ fara yín balẹ̀ kẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ kàn dín ìbẹ̀rẹ̀ sí ní pariwo. Ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wa ká lè mọ nǹkan tá a máa ṣe sí.
Báwo lẹ bá mi sọ̀rọ̀? Ṣé rí ti ẹ̀ bá yín lẹ́jọ́? Mr. Johnson dà?
Mi ò fẹ́ rí mi ìbá yín ní ẹjọ́. Ọdẹ mi má pariwo, ẹ ní sùúrù, ẹ ṣe sùúrù. Ah, kí ni ẹ̀ ń bá mi sọ yìí? Ah, Johnson mo bá lẹ́jọ́, àlẹ́ yín. Ok, kí ẹ̀yin ní ọkọ bẹ́ẹ̀ ṣe wà yìí, kí ọkọ yín wá lọ kókó lè fún 3 days ẹ má rí. Ẹ dá mi lóhùn.
Ṣé ẹ ní wà? Ẹ má wà.
Sùúrù náà lẹ máa ṣe, ẹ má pariwo níbí báyìí.
Madam, madam, ẹ ní sùúrù ẹ jọ̀ọ́. This is police station. Eh? Nǹkan tẹ́ bá need òun ní kẹ́ ẹ sọ.
Sùúrù la fẹ́ ní.
Ah, ọ̀rọ̀ sùúrù bá ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ṣe bóbìnrin lẹ́yìn? Àbí yóò ṣobìnrin?
Ó sùn mí o.
Fọkọ yín kúrò nílé for 2, 3 days, kọ́ máa wọlé. Ẹ sọ pé kí
What's going on?
Wọ́n ní sìn ní ọmọ báwọn fẹ́ rí Mr. Johnson, mo lè ní kọ́ ní sùúrù.
Ẹ bẹ́ẹ̀ ni, Mr. Johnson la fẹ́ rí, officer.
Oh, sorry. I am Detective Johnson.
Ha! Ẹni sọ ṣe mo dúpẹ́. Láti bí ọjọ́ 3 ní ọkọ mi ti jáde nílé. Ó dágbére pé òun lọ síbi iṣẹ́. Títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ọkọ mi ti padà dé nílé. Kò dé kí n rúrùn yẹn.
If I'm not mistaken, ó ti di ọjọ́ 3 ń sìn tọkọ yín ti lọ sí iṣẹ́ àbí?
Bẹ́ẹ̀ni.
Until now kò tí ì padà wá sílé.
Bẹ́ẹ̀ni.
Irú iṣẹ́ wo lọkọ yín ń ṣe àti pé kí lorúkọ ẹ̀?
Gbádébọ̀ lórúkọ ọkọ mi. Ó dẹ̀ ń ṣe driver pẹ̀lú Chief Kadesh. Ó dẹ̀ ti wà pẹ̀lú wọn sìn láti bí 5 years. Ọkọ mi ò fi ọjọ́ kan sùn ìta rí. Kò sùn tarí. Kódà tó bá sọ pé ah, òun máa pẹ́ bí o, ó máa ti pè nígbà òun tiẹ̀ tún máa pẹ́ ni. Kò ẹ́ bá sun ìta fún ọjọ́ kan rí. Ṣùgbọ́n láti ìjẹta tó ti dágbére pé òun lọ iṣẹ́ di ìsìn, mi ò tí ì rí ọkọ mi. Mo tún pe aago ẹ̀ níjẹta, ṣé láago ẹ̀ ring? Nígbà tó yá ti máa tún pè, switch off ní nọ́mbà ẹ̀ sọ. Ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
And Chief Kadesh lọkọ yín bá ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ madam, ẹ lọ fọkàn balẹ̀. A máa rí ọkọ yín.
Ẹ mọ̀ tó wà.
No, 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 no. I didn't say that. Ẹ má misquote mi. Nǹkan tí mo sọ fún yín pé gẹ́gẹ́ bí ọlọ́pàá àti iṣẹ́ tá à ń ṣe, a máa wá ibi tọ́kọ yín wà, á dẹ̀ fà lé yín lọ́wọ́. Tí mo sọ fún yín, ẹ mọ̀ ọ́ tẹ́ máa ṣe fún mi sí. You just go this way. Ẹ máa rí room call by your right. Officer wa mi tó máa tẹ̀ sí. Ẹ lọ síbẹ̀ kẹ́ ẹ lọ statement yìí. Yeah, Mr. Johnson.
Statement. Ṣé statement yẹn ló máa gbọ́kọ̀ mi jáde?
Madam, statement kọ́. Àwa la máa ṣiṣẹ́ tá a máa wá ọkọ yín.
Statement máa gbọ́kọ̀ mi jáde.
Don't worry about it.
Statement.
Ẹ má worry, madam.
Mo ti gbọ́. Statement àgbèjáde. Okay.
Báwo ló ṣe débi? Ta ló gbé síbí?
Ẹ bí mi kò ṣe rí nìyẹn. Mo kàn jáde sí mo kàn kódà ẹni tó tẹ̀ òbí mo wọ òbí apẹ́ ẹni tó mọ tí kan ló kọ̀ ṣubú dáhùn sí báyìí.
Àtàná náà ti máa ṣerú iṣẹ́ yìí, kì í ṣe pé bóyá àárọ̀ iná gbérù nǹkan báyìí sí.
Kí ló ṣẹlẹ̀?
Wàá náà mọ̀ o.
Ẹ̀ẹ́. Ah, àwọn oníṣẹ́ ibi tún ti dé bí o, Olódùmarè. Ẹ́, odidi èèyàn gànàgànà. Ah, nǹkan ṣẹlẹ̀.
Mo tẹ̀ sí kọ́kọ́ jáde wèrè èèyàn mo pè. Àsókù ló wà bẹ́ẹ̀.
This man is dead. You sure? Yeah. Sorry, madam. Ibo lẹ̀yin gbé?
Inú ilé ìlà ń gbé o, ibi nílé wa sá.
Báwo lẹni tó wà lẹ́yìn ṣe jẹ́ sí yín?
Bó ṣe jẹ́ káyé fífẹ́ mi náà nìyẹn. Àbúrò mi ló ń jáde lọ láìpẹ́ yìí, ló wọnú ilé, ló sáré wá pè mí ní mo dé ta ni mo rí pé ó jókòó èèyàn, mo gbókò èèyàn.
Àbúrò yín náà dà?
Èmi ni, èmi ni.
Ok, ṣé ẹ mọ ẹni yìí?
Mi ì mọ̀ wọ́n rí o, mi ì tiẹ̀ rí wọn rí.
O dẹ̀ sure pé o mọ anything nípa ẹ̀?
Mi ì mọ̀, mi ì mọ̀.
Ẹ a máa ní ìdí station wa, so a kàn máa gba one or two things lọ́wọ́ yín.
Ẹ má bínú, èmi náà mo wá pè yín.
Ẹ má worry, a máa ṣe yín jẹ́jẹ́.
Ẹ má bínú.
Ẹ ṣe mọ̀ pé ọ̀rẹ́ aláàrùn náà ni ẹ sọ pé a jẹ́ sí ara wa, torí ẹ mo ṣe wá pè yín, kò sí nǹkan méjì tí mo ní pẹ̀lú yín.
Ẹ torí ọ̀rẹ́ aráàlú yẹn náà ni òun jí ká jílé yín rárá.
Yes, sir.
Ọ̀gá.
No. Yes, I need boss ní sir. Number 16, máa jẹ́ kó dùn mí street, sir.
Ẹ ọ̀gá, èmi mo wá pè yín.
Ẹ̀sán ni ó ṣọ́ra ṣe, rántí ọ̀la ó, rántí ọ̀la. Detective Johnson, àdìtú lálàyé o, kò sóhun tó pamọ́ níwájú Ọlọ́run.
Ládùúrú bí ṣe pàrọwà fún nínú ilé tó. Ẹ wo, á dákẹ́ ní sùúrù o, á dákẹ́ ní sùúrù gidi gan ni, nítorí àwọn ọ̀gá titi yín tó rán yín wá bá mi nílé, wọ́n fẹ́ jẹun lásán ni o. Oh yes, wọ́n fẹ́ jẹun lásán ni. Tẹ bá mọ̀ mí dáadáa, ẹ ní máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe. So á dákẹ́ use ọpọlọ yín, kẹ́ lo brain yín. Òdúlé mi o nínú ilé yìí mi ò ń ṣàìmọ̀ fọlọ́kọ. Ẹ béèrè lọ́wọ́ ọ̀gá yín tó rán yín wá. So á dáa kẹ tẹ jẹ́jẹ́. Nǹkan tẹ bá fẹ́, á dáa ká sọ níbí ní tùbí nùbí. Ó ti yé yín.
Àwọn náà ti mọ̀ lánàá kó tó dé pé òjò ní ẹ kì í ṣàìmọ̀. Ẹ nǹkan tá a rí nìyẹn tá a fi rọ fáńdù yẹn rárá. So máa wá wù mí lọ́kàn mi kẹ́yìn náà kẹ́ respect wa bá ṣe respect yìí. Torí pé anything tẹ́ bá sọ níbí báyìí, òun la máa gbé case yín.
Láyé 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 láyé, ẹ kó lè mọ̀gà lọ. Ká pé mo mọ̀ pé orí burúkú yẹn fẹ́ ṣe inú lére yẹ wá wọlé, kò ní jẹ́ kẹ́ wọlé o. Yẹ fẹ́ mọ̀gà lọ àbí ẹ fẹ́ mọ̀gà lọ, ẹ fẹ́ lọ àrẹ sọ̀gà àbí kí ṣe ọ̀gá kọ́gà ṣe fún yín, ẹ lè mọ̀gà lọ nínú ẹ o.
Keep quiet! Are you crazy?
Ìbéèrè wa.
Sórí ẹ yìí ni.
Ẹ ń béèrè ni.
Wo ẹ̀rín ẹ̀ pa mí. Tó bá ṣe pé o mọ nǹkan tó ga ẹ̀ ṣe ni, o ò ní ever ever sọ statement yẹn jáde lẹ́nu. Ó wá wí táìwé ní káwọn mú lọ station. Kí ló rò pé wọ́n ṣe station náà? Mo bí ẹ, Mr. Man, ẹ respect ara yín o. Tá a bá handle yín láàrin ìṣẹ́jú kan, ẹ mọ̀ ẹ̀kọ́ lọ́wọ́ bọ̀ kò ní. Ọ̀yá, let's go.
Adé. Shut up! Òkèjọ wà lọ́lọ́gà ni ọ̀gá àkókò ó jẹ.
Chief, respect yourself.
Ọ̀gá kò kò rí ọmọ tuntun sílé. Ẹ kò ó jẹ ọ̀gá àyè EFCC kò wọ́ ọ̀gá. Ọ́físà.
Ẹ̀wọ̀n ń rùn lórí ẹ̀. Ẹ̀wọ̀n ó ń rùn lórí ẹ̀. Bastard.
Ẹ̀wọ̀n rùn lórí. Ọ̀gá ẹ máa fọ́ lọ́wọ́ rẹ̀ yẹn kẹ́. Yẹn dá báyìí. Ilé tí ìdílé tèmi rè yẹn o. Èmi rè má máa lóògùn ilé báyìí, èmi rè láńlọ́ọ̀dù báyìí. Màmá lò mọ́tò, màá tún máa lò lé. Gbogbo bí yóò jẹ́ kí n wọ̀ báyìí, kí n penetrate báyìí, kí n wọ̀ bẹ́ẹ̀ lọ, kí n tú gbogbo nílé, gbogbo rẹ̀ máa tú. Ẹ̀ máa wọ̀. Ọ̀gá, ẹ̀mí ẹ má lọ jẹ́ wọ̀n lọ́hùn mọ́. Èmi àmọ́ pé máa ṣẹ́tù lé.
Chief Kabesh. Látàrí láti interrogate lórí nǹkan tó wà láàrin ẹ̀ àti Chief Coker. So now, máa throw ẹ̀ sí indirectly pé kí ló wà láàrin ẹ̀ àti Chief Coker.
Nothing serious. Nǹkan tó wà láàrin èmi àti Coker kò ju business tá a ṣe lọ. And this business tá a ṣe, ká tó dáwọ́lé àtọ̀ láti reach agreement wípé tá a bá parí iṣẹ́ yìí tó bá jáde, it's going to be 70-30, 30 for him, 70 for me. But ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí a parí iṣẹ́ yìí, ìgbà tó wó jáde, Coker láti máa jẹ́ kó yé mi pé púpọ̀ owó tá fi ṣe business, òun lòún kó lẹ̀. Pé why tá ṣe máa pín owó ní 70-30, why tó jẹ́ pé òun lòún finance most of the contract. Pé 50-50 ló yẹ ká ṣe. Officer, ló ní tí ń ṣe rẹ̀. Èmi lèmi múṣẹ́ wà náà. So a dẹ̀ ti reach agreement ká tó go into that business. Ìgbà tó wó délẹ̀, you now change your mind. Ní pé 50-50. Mo dẹ̀ ní kò jọ, kò jọ, kò possible. So, èmi ò mọ tó ti ń ṣe rẹ̀ o.
So torí pé Chief Coker ò agree lórí 70-30, tó ní 50-50 ní kẹ́ ṣe percentage yín, òun lẹ ṣe pa Chief Coker.
Chief Coker?
Yes, àti driver yín.
Ah.
Excuse me, ṣe rí nípa ti driver yẹn, officer, ẹ mo mọ̀ sí yẹn, àmúwọ́ Ọlọ́run dẹ̀ nìyẹn. Because ìgbà tó kú, mo lọ report ní station tó ní àsọdọ̀ wa, so they are aware about his death. And nípa ti Coker, in fact, kí n má purọ́ fún yín, mo ṣe ń gbọ́ for the first time ni. In fact, ìyàlẹ́nu ló jẹ́ fún mi because kò ever ta sí mi létí pé Coker ti kú.
Chief Kabesh. So nǹkan tẹ́ ń sọ fún mi sí ni pé ẹ ò mọ̀ kankan nípa ikú Chief Coker àti driver yìí.
Ẹ wò, ẹ wò, officers, Ọlọ́run ní jẹ́ kẹ́ rí ogun àdúró mọ́. Mi ò mọ nǹkan kan nípa ikú Coker, and that is just the fact. Mi ò mọ nǹkan kan nípa ẹ̀.
Hello, sir. Yes, sir. Chief Kabesh olóhùn ò mọ̀ kankan nípa ikú Chief Coker àti driver yìí. All right, sir. All right, sir.
Owó ti bí òun òkú.
Bàbá.
Ta ni mò ń wò yìí?
Ẹ káàsán.
Nílá àjàkọ́ yìí.
Èmi ni.
Ń bò tí ń bọ̀.
Àtẹ̀kọ́ ni.
Láti ìlú Èkó.
Bẹ́ẹ̀ni.
Ọ sọ fún wa pé ó ń bọ̀ lábúlé.
Èmi ò sọ fún yín. Bọ̀ mo ní kí n fi ṣe surprise fún yín ni sá.
Ààrẹ Èkó ńlẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes, sir.
Bó ní gbogbo nǹkan?
A dúpẹ́ fọlọ́run.
Ẹ sì wá sí tarí ọ lábúlé.
Ẹ nǹkan tó ẹ fi rí mi ni pé mo ní kí n wá kẹ́ fi àwọn property daddy mi tẹ́ máa ń bá mi discuss lórí fóònù yẹn, bíi oko kòkó, oko gbàdo, oko pákí, oko obì, oko àgbọn tẹ́ máa ń sọ yẹn. So mo ní kí n tiẹ̀ kí n mọ̀, kí n dẹ̀ tún fi yẹn fara mọ́ yín díẹ̀. Daddy, ẹ̀yin mo ń bá rí.
Mo ń gbọ́ yẹ, mo ń gbọ́ ní gbèjìgbèjọ. Ó dàbí pé òun bá mi sọ̀rọ̀ kan.
Bẹ́ẹ̀ ni sà, mo ń bá yín sọ̀rọ̀.
Ẹ mo wá ń gbọ́ òye báyìí.
Ẹ mo ní àwọn property daddy mi, àwọn oko tẹ máa ń bá mi sọ̀rọ̀ ń pa ẹ̀ lórí fóònù yẹn, ẹ bí oko kòkó, oko obì, oko àgbàdo, oko pákí, oko àgbọn tẹ máa ń bá mi sọ lórí fóònù yẹn. Ẹ mo ní kí n tiẹ̀ kí n fi ìsìn kí n wá mọ̀, ẹ kí n dẹ̀ tún fi yẹn fara mọ́ yín díẹ̀. Bẹ́ẹ̀ ni sà.
Tí n bá fẹ́ gbọ́ òye dáadáa, pé gbogbo àwọn oko tí bàbá rẹ̀ fi ilẹ̀ kó tó kú.
Bẹ́ẹ̀ ni.
Kó o tún fara mọ́ mi. Pé kó o fẹ́ mọ gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Yín ló kéré jù sọ́tán.
Bẹ́ẹ̀ ni.
Ṣé n tó bá wà nù?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀dà ẹ kò burú, èmi sì fẹ́ jáde ní ìsìn, àmọ́ bó ṣe dé ní ìsìn òun ò gbọdọ̀ fi ọ́ lẹ́wọ̀n, ẹ fẹ́ kan já wọlé. Sọgbọ́.
Ẹ ṣé sà.
Ǹlẹ́ okòrìn ará Èkó.
Detective Johnson. Àṣírí ayé ó ń bẹ lọ́wọ́ Olúwa. Kò sóhun tó pamọ́ níwájú Olúwa. Àṣírí ayé o, ó ń bẹ lọ́wọ́ Olúwa. Kò sóhun tó pamọ́ níwájú Ọlọ́run. Àṣebíṣe bàjẹ́, ẹ rọra ṣe. Ẹ̀san akẹ́ o, ẹ̀san akẹ́. Ẹ̀san akẹ́ o, ṣọ́ra ṣe. Rántí ọ̀la o, rántí ọ̀la. Detective Johnson, àdìtú lálàyé o. Kò sóhun tó pamọ́ níwájú Ọlọ́run. Bómi ṣe wọnú àgbọn, Ọlọ́run ló yẹ. Àṣírí ayé o, ń bẹ lọ́wọ́ Olúwa. Orí mi jọ̀wọ́, sinmi débi rẹ̀. Orí kọ́ mi yọ, Adélájà orí lọ́kọ́ ọyọ. Orí mi, orí lọ́kọ́ ọyọ. Àṣírí ayé o, ń bẹ lọ́wọ́ Olúwa. Àṣírí ayé ó ń bẹ lọ́wọ́ Olúwa. Kò sóhun tó pamọ́ níwájú Olúwa. Àṣírí ayé o, ó ń bẹ lọ́wọ́ Olúwa. Kò sóhun tó pamọ́ níwájú Ọlọ́run.
Jésù kan tó ṣe fẹ́ ṣe rẹ̀ léṣe. Ṣé torí ọ̀rọ̀ bọ̀bọ̀ làjà yìí ló ṣe fẹ́ para ẹ̀ báyìí? Ọ̀rẹ́ gbà mí.
Má tiẹ̀ dá lóhùn. Lájà tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ọ̀daràn pọ́nbélé ni. Yeah, wo ọ̀rẹ́ mi, ó jẹ́ kí n bá ẹ sòótọ́ ọ̀rọ̀. Ṣé orí tí àwọn ọlọ́pàá bá padà wá find out pé ìyàwó Làjà ni ẹ, kọ́ mú ẹ, kọ́ mú ọ̀rẹ́ ẹ, wọ́n máa fọ̀rẹ́ ẹ sílẹ̀.
Ó dẹ̀ wo tí bọ̀bọ̀ Fàìsọ yìí, ó dẹ̀ wo tí ẹ ṣe. This guy is very handsome, ó cute, ó lówó ní family wọn, ó dẹ̀ ready láti ṣe gbogbo nǹkan fún ẹ. Ó dẹ̀ wo tí bọ̀bọ̀ yìí ṣe kó gbàgbé ọ̀rọ̀ bọ̀bọ̀ làjà yìí.
Mọ́lẹ́wà, ó dẹ̀ gbọ́ nǹkan tí Faisal bá ẹ sọ. At least give him a trial, and if you fail, then you can do what please you.
Àbí o, Làjà tó torí ẹ̀gàn tó fẹ́ parẹ́ sílẹ̀, tó fẹ́ ṣe rẹ̀ léṣe nígbà tó ń lọ, ṣé ó dágbére fún ẹ? Ó dánwò pàápàá kankan rántí láti pè ó máa ń parẹ́.
Wo ọ̀rẹ́ mi, ó jẹ́ má torí ordinary panda kó sọ góòlù. Faisal love ẹ o.
Ẹ prepare wọn fún court lọ́la.
Johnson. Yes, sir.
Commissioner of Police pè mí lánàá. Wọ́n dẹ̀ sọ fún mi pé case Chief Coker ó ti dọ́dọ̀ IG.
Oh, really?
Yeah, and that the IG is interested. So how far have you gone about it?
Well, sir, I am doing my best. Gbogbo bí ṣe kí n rìn sí ni mo ti rìn sí. Gbogbo àwọn tí yẹ kí n arrest mo ti arrest. And I'm assuring you pé very soon, láìpẹ́ láì jìnnà, ọ̀daràn yẹn a máa mú. Kò síbi tó ń lọ, a máa arrest ẹ̀ sir.
But I have an idea that I want to sell to you. Ẹ ṣe declare suspect and wanted, kẹ̀dẹ̀ fi very reasonable amount lé lórí pé ẹni tó bá ti bá yín rí o, ó máa gba yìí báyìí. Mo ní feelings pé tẹ́ bá ṣe bẹ́ẹ̀, ó máa jẹ́ káwọn èèyàn assist yín.
Yes, I love that, sir. It's a good one, sir. And I know idea it makes sense, sir. Ká ṣe television, radio, newspaper advert àbí máa ṣe poster náà. Yes, ẹ̀yẹ́ máa ó máa dá, sir. I'll do that right away.
I wish you the best.
Thank you, sir. All right. Ẹ ṣé gan, sir.
It's okay.
Lálùpọ̀ ọ̀rẹ́ mi, mọ́ bínú sí mi.
Ládùúgbò ọ̀pẹ́ díẹ̀ o.
Ẹ mọ̀ sí nǹkan nulẹ̀ ni mọ́ bínú.
Àwọn ò jẹ́ bínú sí ọ, àìbọ̀rẹ́ mi ni ọ. Ẹ ládùúgbò, ó fura kankan lára mi. Ó rí pé sìkìsìkì mọ́ mi, owó dé, ògbórùn owó lára mi.
Owó ti dé sí ọ lọ. Àdúnà ẹ lálùpọ̀n, ṣé ó kọjá oko tó níhun tó gbin kòkó síbi àbí ìtì ń bẹ létí odò tí òjò kékeré bẹ́lẹ̀ ń já báyìí lọ? Àti oko kékeré tó ń gbé pákí sí wọn. Àbí torí oko ẹ̀gbọ́n rẹ̀ tó jogún náà ló ṣe wá ń ṣe ìgbéraga pé owó òde lọ́la, owó òde lọ́tùnla?
Ọ̀dà mo ti gbọ́, bí ọba wa yẹ òun jẹ́ òye ọ lásìkò tá a wà yìí. Ṣé oko pákí àtoko kòkó ìyún wa tó nǹkan ni? Owó tí ń bẹ́ńlẹ̀ owó òkèèrè ni, òkèèrè ni tí ń bọ̀ wá.
Owó òkèèrè.
Ọba alẹ̀ tán báyìí. Sórí nǹkan gbogbo àbá ẹ bó ṣe tó yìí pátápátá. Nígbà tá a bá máa fi rí àsìkò yìí sí òwúrọ̀ ọ̀túnla, wọ́n ti ra gba báyìí. Wọ́n rà wọ́n, wọ́n rẹ̀ yànnú rẹ̀. Wọ́n tún wá kúrò lé ìyànnú rẹ̀ ní ràtàn gbogbo ẹrù tó lúkálùkù bá nílé wọ́n tún rà pọ̀.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ilé ìjẹ́ káyé fífún mi bolówó ọ̀hún tí ń bọ̀. Yóò yé mi ọ̀rẹ́ mi.
Ládùúgbò, ǹjẹ́ o mọ̀ pé Adélájà àbúrò mi,
Ọmọ ẹ̀gbọ́n rẹ̀.
Oyún ọmọ ẹ̀gbọ́n mi, ǹjẹ́ o mọ̀ pé lè níyà?
Èèyàn Yorùbá ẹ tún dé. Ẹ Délájà ní jalè. Ṣé bí kọ̀wé kan tiẹ̀ wá gbé pẹ̀lú rẹ̀ lásán, ó ti ń wẹ́sùn sí lẹ́sẹ̀ nù.
Ládùúgbò, Ládùúgbò, ó ṣe ń sìyàn bí ọkà báyìí. Ṣé wọ́n rí dùn wọ́n pẹ̀ fùfú mọ́ ni? Alólè ní jà.
Ní Délájà kan náà. Ọ̀rẹ́ mi, báwo ni wọ́n ti mọ̀ kí o lè ní Délájà ń jà?
O ṣeun, bí mo ṣe mọ̀ rèé.
Àgbárí gídágídágídágí o. Hey! Àsólè ládélájà tó wá kó fèrè tó wá sáwá sábúlé tó wá fàbúlé bojú. Hey! Ẹ̀rẹ̀ alákọ̀ọ́rí tó daṣọ àrán borí aláìmọ̀ pàṣọ olè ló dàbúrà. Mo sọ náà, mo ní wíwá sí abúlé Adélájà kì í sojú lásán. Àsólè ládélájà. Kí la lè ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o? Ó dà, láìpẹ́ náà ọ̀rọ̀ yìí náà níyànjú. Mo wá bí mo sálámí fún pé ó sọ fún wa pé òun bọ̀ lábúlé, kò rí nǹkan kan wí. Kàtìkàtì ní sọ, mo wá rí pọ́sà wálé ni.
Nídélájà.
Bẹ́ẹ̀ni.
Ibi ìmọ̀jẹ ni ó sú o. O lè Nídélájà jà lẹ́kọ̀ọ́.
O lè ní. Wọ́n wá jẹ́ kí n mọ̀ pé ẹnikẹ́ni tó bá wọn mú Adélájà ọmọ Sóbùrò, owó kàǹkà báyìí làwọn gbé fọlúwa rẹ̀. Mo wá wò pé owó rèé, ọ̀nà làlélẹ́ yìí, ó má jẹ́ tọ́ bí n bá mú Adélájà fún ọ tán, bí wọ́n bá gbówó kalẹ̀ fún mi, gbogbo àbáyé pátápátá ni wọ́n rà. Wọ́n ra wọn réèyàn tí ń bẹnu rẹ̀. Bí n bá wá réèyàn tí ń bẹnu rẹ̀ tán, bí wọ́n bá lẹ́rù inú ilé, wọ́n tún ra ogun wọn pọ̀. Bẹ́ẹ̀ mo sọ.
Nídélájà, ọ̀rẹ́ mi, owó dé fún àná.
Owó tí ì dé fún ọ, owó dé fún mi. Nígbà bá gbowó tán, wọ́n wàá wò pé kí ni mo fẹ́ ṣe fún ọ̀rẹ́ mi. Àmọ́ kó lè mọ̀ pé ó dá lójú, owó tí ó ti sọ̀kalẹ̀ nítòsí báyìí. Ká lọ díẹ̀ wọn, ká lọ díẹ̀ wọn, á lọ rí
Nsú ọ̀rẹ́ mi, nsú ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, ó wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó mú lérí rẹ̀ sẹ́.
Ìran bàbá tí a ní mọ́tàn mi ni àìtàn yẹn. Ìdí inú tó jẹ́ pé bẹ́ẹ̀ yẹn bá tàn wá, á mọ̀ dùn wá jọjọ.
Ẹ má wẹ̀ mú lára mi o.
Ìyẹlẹmu, ẹ dákun, ẹ fún mi lẹ́mu díẹ̀ sí oje.
Sọ́rí rẹ̀ ọmọ burú, àbórí burúkú jọgi burúkú mọ́ ọ ni. Ẹmu tèwo ló ń béèrè lọ́wọ́ mi? Olóbùkún onígbèsè, èyí tó mú lánàá so sanwó. Dá mi lóhùn tó máa wò.
Ọlọ́pàá èwo tèpè amúnijẹ́ amúni.
Ń gbọ́ Àdìsá, ọ̀ sanwó ẹmu àná.
Olúwa mi, kí n ló lọ ni.
Ọlọ́run ò sanwó, kò jiyàn.
Méjì ló tún ti mú lónìí tí ò sanwó.
Ẹ ọ̀dà Àdùnní, wọ́n bínú. Ó mu aha méjì lánàá.
Bẹ́ẹ̀ni.
Èló lówó tàná?
Ọ̀kẹ́ méjì ni.
Ọ̀kẹ́ méjì. Aha méjì tó ti mú lónìí, kó tó tún ní òun nífẹ̀ẹ́ sí míì sí, èló tún nù yún?
Ọ̀kẹ́ méjì.
Ó jọ̀kẹ́ mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Lọ́ba tán, ó yá fún lẹ́mu, wọ́n san owó ẹ̀ pọ̀.
Tọ́.
Ọlọ́lùpọ̀ òótọ́ níbẹ̀ náà ni ojú òní ti ẹ láíláí. Alámọ̀lá ni ẹ ò tó ń fọ láyọ̀ gan lọ́hùn.
Gbẹ́nu rẹ sàn, gbẹ́nu rẹ lọ, gbẹ́nu rẹ lọ. Ọ̀rẹ́ mi Lálùpọ̀n, ṣé owó tí ò tí ì dè ló ti ń ṣe gbogbo báyìí ló ń ná pé kọ́ mọ̀ fún ọ, kọ́ mọ̀ fún ọ? Ọ̀rẹ́ mi.
N ò nífẹ̀ẹ́ sí tó ń sọ.
Ọ̀dà.
Má dojú tì mí láwùjọ o, n ò nífẹ̀ẹ́ sí tó ń sọ yìí o. N ò láì fi rẹ o, n ò láì fi rẹ o. Ẹ ti rí ná, ẹbí mi mo wọ, ẹbí mi mo wọ wá sí di ẹmu, àbẹ́ mi kọ́ mo fẹ́ sanwó ẹmu tó mu ni. Ẹ ti rí tó ń sọ̀rọ̀ báyìí. Ṣé wọ́n sọ fún ọ pé mo jẹ gbèsè ìlú ìtẹ́lẹ̀? Wo, má tẹ o, má tẹ o.
Ìpele ọlọ́gbọ́jọ ọmọ àríkẹ́yìn gbẹ̀gà. Ọjọ́ lọ́rọ̀ mi ìwé sílẹ̀ àrọ́lù. Oní mi òjò, ọmọ arẹ́lú ẹ̀wọ̀, ọ̀la mi òjò, ọmọ adọ́gbẹ́yàn kẹjọ bá mọ̀ bẹ̀rẹ̀ mi ò ní jẹ́. Ẹ̀sọ́ gbé ní ẹ̀rọ gbọ́jọ, ọmọ àríkẹ́yìn gbẹ̀gà. Ike mi òjò tó ya, ẹ má gbé fòyà gbọ̀ǹkẹ́. Ẹ̀yìn mi òjò tó sọ o, ẹ má fi mí fòṣà láwẹ́. Àníkẹ́ mi wá ní.
Kí ni gan? Ọ̀rẹ́ mi, èyí mo mọ nǹkan tí mò ń sọ. Mo mọ tí mò ń sọ o.
Ládùúgbò, èmi ní sí ọrí gan náà. Dọ́dọ̀, ṣé nǹkan mi wà ń bẹ̀ fún ọ ni? Èyí tí tó ń pò má gbogbo lẹ́nu yóò sọ̀rọ̀ kó o sì yóò fọ ohun rẹ̀. Ìtorí ẹ̀ mo ṣe pè wá bó ṣe wà yìí, ó ní iye owó ribiribi tí wọ́n fún un. Wọ́n bòde òní jẹ́ fún mi o, má bàjẹ́ o. Wo Àdúnyẹ ẹlẹ́mu, ó dàbí ìpọ́nrẹ́ mi ládùúgbò kò tí ì mọ ti ń bẹ́ńlẹ̀, ajé ń bẹ́ńlẹ̀ bí ṣẹ̀kẹ̀rẹ̀. Bá a bá tún rí gbogbo èèyàn tí ń bọ́ ọ̀rẹ́ mu tẹ́lẹ̀ tí ń wá sí ẹmu yìí tí wọ́n wá lónìí, ẹ pè wọ́n wá, ẹ lówó ń bẹ́ńlẹ̀ lónìí, wọ́n wá mú ẹmu ọ̀fẹ́ ọ̀lẹ́ràn gbẹ. Èyí ti rí tó wà gbé fún wa.
Ní náà ni.
Ìyẹ̀rú ọlọ́mọ ọmọ ìjà ọlọ́lọ́mí ọmọ bísú jára gbẹ́dá. Ẹ lọ́lọ́mí ìyẹ̀rú ọmọ yẹ̀rẹ̀ ọ̀gbà. Àfọmọ́ká ẹrú rẹ̀ lọ́mọ ká.
Bàbá mi, Bọ́dá Làjà ò mà sí nínú ilé mọ́.
What? Làjà wo?
Bọ́dá Làjà ò sí nínú ilé, bàbá mi. Gbogbo ìyẹ̀wù ni mo ti wò. Kódà mo wọnú ìyẹ̀wù tí yín gan, wọn ò sí níbẹ̀.
Dákun gbẹ́nu lé kó gbẹ́nu lé lọ́wọ́ ìjọ Làjà orí ò sínú ilé. Làjà tí mo fi ń lé inú ilé nìsín.
Wọn ò sí níbẹ̀, bàbá mi.
Bóyá ẹ̀gbọ́n kan tọmọ ẹ sọ dáadáa. Gbogbo nílé la tuntun pápátá, àárí ẹnì kankan, àbí?
Bẹ́ẹ̀ni, everywhere láti wò, àárí anybody.
Làjà.
Bẹ́ẹ̀ni, àárí anybody.
Ṣé o ti wo ibi tí gbórí pamọ́ sí?
Bá mi, mo tún wà bẹ́ẹ̀ ibi tẹ máa ń sùn sí, ibùsùn yín, mo wo bẹ̀, wọ́n sí níbẹ̀.
Ẹ wọ ẹ̀yà agbófinró, ẹ dákun ní tìǹbù. Mo kọ́ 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 tó ṣe ti ọ̀nà òde.
Ẹ ti wo gbogbo bí ẹ rí.
Lóòótọ́ mọ̀ ní wọn màá díẹ̀ já.
Ẹ rí Lájà.
Mo rí inú ilé.
But why tẹ máa ń disturb àwọn ọlọ́pàá báyìí náà? Nígbà tẹ mọ̀ pé ní information tó jẹ́ nìyí, kí ló tẹ̀ ń disturb wa? Kí ló tẹ̀ ń pè wá?
Ẹ̀yin agbófinró, ọ̀rọ̀ yín bẹ̀rẹ̀ o. Ṣé wọn ò ní rí olè wọn sọ pé ẹ mọ̀ bọ̀ ni? Ṣé bọ́dọ̀ mi ló wà látijọ́ yìí? Kí sì jáde. Bó ṣe wà, ìgbólókó bá ń roko, gbólódò ń rodò, kò níbì kan tí ń lọ. Bí ó bá jáde, yóò tó bí àṣà alẹ́ tí gbogbo èèyàn ti wọlé tán. Bí ó sì jáde, kò ní jáde lọ ọ̀nà tó sì ibi ní ìjókòó rẹ̀ tí ó jókòó sí.
Inú ilé ló wà, ìmọ̀ bó ṣe jáde. Kí ló tẹ̀ wá mú jáde wá? Ẹ kí ló tẹ̀ mú jáde wá? Ṣé mọ̀ pé yín gan bẹ́ẹ̀ ṣe wá, ẹ ti ṣẹ̀ sófin ìjọba?
Bíi ti bó?
Yes, you give us wrong information. Ẹ̀yin ọjọ́ bá ṣe pé bóyá mo wo tọ́jú orí yẹn, ó yẹ ká máa mú yín lọ ni.
Ẹ mú un lọ. Ẹ máa mú un lọ. Ẹ mú un lọ. Ṣé èmi mo dára bí mo jalè ni? Ebe mi mo pè yín pé mo lè ẹ wá mú. Ṣé ńgbà tó lè wá sá lọ ńsìn? Ṣé ní ìsìn wa ló jẹ́ pé mi náà mo gbọ́dọ̀ tún wá dáràn kẹ́ ẹ sán mi wọ́n ni?
Ẹ sì máa help wa. Ẹ ní ìrànlọ́wọ́ tẹ máa ṣe fún wa. Now, tí Adélájà bá ti wọlé, ẹ má fún lára, ẹ pè wá, a máa jẹ yín.
Ntẹ́ wí nù, ntọ́ yẹ wí nù, ẹsẹ̀ wa dẹ́rù bà mí. Ṣé èmi lọ ja, èmi lọ ní àbẹ́ mi lọ dáràn? Ẹ bá ní tún yín pé wọ́n tún yín pé. Àmọ́ ẹ gbọ́, n ò lè pẹ́ mọ́ lónìí o, torí bó ṣe jáde lọ́hùn ó fún un lára, kò wá síbi tó lè jáde lọ, yóò wọlé ìwà sùn. Bó bá ti wá dé àfẹ̀mọ́júmọ́ ọ̀la, tílẹ̀ bá ti mọ́, kílẹ̀ tó mọ́ rárá, mo fẹ́ kẹ́ ẹ ti dé yìí.
Kò sí wàhálà.
Ojú oorun ní wà, ẹ sì ọ̀rá mú ẹ mú bí ẹ mọ́, ẹ sì mọ́ gbé nǹkan yín lọ lọ́ba tán. Àmọ́ tẹ́ ẹ bá ti wá dé yìí, tẹ́ ẹ bá ti mú, ẹ mọ́ gbàgbé àdéhùn wa o. Ìyún ṣe kókó o, kò jù bẹ́ẹ̀ lọ.
Ìyẹn ò kì í ṣe problem, torí ẹ̀ la ṣe gbé mọ́tò wọlé. Àfẹ́ fún yín gan fúnra wa, àfẹ́ fún yín lára.
Ó dà, ẹ má gbé mọ́tò wa, torí lórí ibú ni bó ṣe wà ń bẹ. Bá gbé mọ́tò wa, tó bá sálámì mọ́tò kan ní abúlé wa yìí, torí mọ́tò tí ò rí rí, ó lè tún sá o. Ẹsẹ̀ ara yín lè fi rìn wá lónìí, òun náà ni ẹ fi rìn wá lówùúrọ̀ ọ̀la. Ṣẹ́gbọ́.
Kò sí wàhálà, ẹ má fún lára, ẹ dẹ̀ má jẹ́ kó mọ̀ pa anybody wá sí abúlé. Ẹ ti gbọ́.
Gbọ́nà.
Rántí ọ̀la o, rántí ọ̀la.
Ilé ń lọ bá.
Dìtẹ́ tí jọ́sìn.
Kí sì ṣe pé wọn lọ tá ló lobó.
Ìtúnlá láyé o, kò sóhun
Wọ́n pa á ní o, wọ́n pa á ní o, owó ò ṣe fi ṣeré o.
Bọ́mi ṣe wọnú àgbọn, Ọlọ́run ló yẹ. Àṣírí ayé o, ń bẹ lọ́wọ́ Olúwa. Orí mi jọ̀wọ́, sinmi débi rẹ̀. Orí kò mi yọ, Adélájà orí lọ́kọ̀ ayọ̀. Orí mi, orí lọ́kọ̀ ayọ̀.
Máa bọ̀ súnmọ́ àyè.
Àṣírí ayé o, ń bẹ lọ́wọ́ Olúwa.
Sórí ojú ọ̀nà tá a já sí, òun ló jáde sí ìlú Láǹtòrò. Tó o bá ti wá dé ìlú Láǹtòrò òun, ọ wọkọ̀ Mórífín.
Mórífín.
Mórífín kí mo pè fún ọ.
Mórífín.
Ẹ̀ tó bá dé ìlú Mórífín òun, ibẹ̀ ló ti wọkọ̀ Èkó. Sórí ìdí tí mo fi mú ọ gba gbogbo ọ̀nà kọ̀rọ̀kọ̀rọ̀ tí mo mú ọ gbà bọ̀, torí àwọn agbófinró ni o.
Agbófinró?
Bẹ́ẹ̀ ni. Àfẹ́kẹ́ nìkan kan mọ́ rí ọ, wọ́n lè lọ ta wọn lólobó pé wọ́n Lájà tó gba ọ̀nà àyín o. Torí rẹ̀ mo sì gbé ọ gba gbogbo ibi tó gbà yìí.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ ṣé.
Sórí nǹkan tí ó kàn yí ọ rèé. Sórí ìjọ́ tó ti dé àbá yìí, inú àbúrò bàbá rẹ̀ ò ti dùn sí ọ, nítorí pé ó fẹ́ jókòó tẹ ogún bàbá rẹ̀.
Ó ń lépa ní gbogbo ọ̀nà bó ti kú bó ti ní jẹ́yàn láyé rẹ̀ ni. Àtòrí àbúrò bàbá rẹ̀ ń ó fẹ́ fà lé àwọn agbófinró lọ́wọ́. Tó bá sì fọ̀ ẹ́ láwọn agbófinró lọ́sọ̀mọ̀ kó léwu, kó sì mọ sọ́ọ̀nà tó bá ti ń lọ, nítorí kẹ́nì kankan má rí ọ, kó má lọ ta wọn lólobó pé wọ́n ti rí Làjà lọ́nà bí yìí o. Sọ gbọ́.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ó ti jẹ́ nù.
Ẹ ṣé o. Ṣe rí, mo really appreciate yín gan sà. Gbogbo ìgbà táyé bá ń jáyé, tí gbà bá ń jẹ́ gbà, gbogbo ọmọ yín wọ́n á máa kàn yọ́nú Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé, mo Ẹ ṣé, ẹ ṣé.
Yóò dáa fún ọ. Ẹ Làjà wá, Làjà. Ó kù kankan tí mo fẹ́ sọ fún ọ, kó o sì fi sọ́wọ́ òsì rẹ kó o mọ́ fi jẹun. Yorùbá sọ pé kókókó ńlá àrán fàdítì. Wọ́n sọ fún mi pé o gbàgbé nǹkan sínú ìlú ìtàn bọ̀ wá mú mọ́ o, nítorí pé tó bá padà wá bí báyìí, wọ́n lè sọ pé wọ́n máa fà ọ́ lọ́lọ́pàá lọ́wọ́. So ti gbọ́, gbà pé o ò lẹ́bí, o ò lára, o ò léèyàn kankan, Ọlọ́run á wà pẹ̀lú rẹ.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ bàbá.
Òun rò kò mọ̀ tó rò.
Ẹ ṣé, mo dúpẹ́.
Tó gbọ́, Ọlọ́run á wà pẹ̀lú ẹ o. Fọlọ́run sí ọ́ o.
Kai, mun na sa riga na nan da na wanke. Ai ko kwashe mun riga. Uzaina! Uzaina! Abeg, come here, come here. Who come pack my cloth wey I put for here?
You put cloth for here?
Na cloth wey I wan wear comot wey I come put for here. Who carry am?
Ah, who come carry your cloth for here?
No be you carry my cloth?
Me, I no carry your cloth.
Dan shege wannan, dan shege ya zo ya kwashe mun kaya a nan. Kayan da nake zo sa in fita, wallahi duk na anguwa, wallahi sai na cikin da uwarsu. Wallahi tallahi in ban gan riga na ba, wallahi a nan anguwa, this Arugo wallahi area, wallahi make dem find my cloth for me. All this village, wallahi sai na cikin da uwarsu. Ba wani abu.
Abdullahi, small small o.
Hey, da Allah kar ka yi mun magana banza fa. Zan cikin da uwarka. Ka san ko nawa na siya riga na? You know how much I buy my cloth wey I put for here wey I no see again? You come dey for, I go go slap you now. E be like say you dey craze.
Wetin come concern me? Abdullahi, you better not kill yourself o. Who come carry cloth for here now? Abdullahi, no be me carry your cloth o.
Ẹ káàsán àǹtí. Ẹ jọ̀ọ́ máa, báwo làwọn rooms yìí mi bá?
A ní double, a dẹ̀ ní single.
Double and single. Èló ni double yẹn?
Double is 5,000.
5,000. Single ńkọ́?
3,000.
3,000. Ọ̀ṣẹ́ single yẹn wà òkè dáadáa?
Ó wà òkè, tó bá débẹ̀ máa like ẹ̀.
Ó ní AC àbí?
Yeah.
Okay. Báwo ni mo wá ṣe máa débẹ̀?
Ẹ kàn gun staircase níbẹ̀ yẹn.
No. No. Hello?
Johnson!
Yes, sir.
I'm not happy with you at all. Báwo mo ṣe sọ fún ẹ yẹn? Kí ló kù?
Ṣó fẹ́ fi tiẹ̀ kó bá mi ni?
No, sir.
Ah, Ọlọ́run tiẹ̀ lè fún ẹ ṣe tó bá jẹ́ pé intention ẹ nìyẹn.
Commissioner ń pè mí every day. Wọ́n ní IG ò jẹ́ káwọn gbádùn pé ó yẹ ká ti fish out ẹni tó pa Chief Coker. But here you are, doing rubbish. Just sọ fún mi, is that not why you're posted to this division? Yeah, kúkú sọ fún wọn pé o capable. No, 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 no. Sọ fún wọn pé o capable kan gbé ẹ kó kan gbẹ́ lómi sí náà. Ah! Fẹ́ kó bá mi, o mú gbogbo èèyàn, o tì wọ́n mọ́lé. Nínú gbogbo àwọn tó tì wọ́n lé, o lè mú èèyàn kan jáde báyìí kó o lọ pa Chief Coker. Oh my goodness. I don't really understand you. Look, let me tell you, I've taken my decision. Yeah, màá recommend pé kí wọ́n ju ẹ́ kúrò ní.
Sir.
You don't need to say anything. But you sọ fún wa pé you are not capable. I will recommend that you are changed.
Sir, I can't do this.
You can't do it.
I can.
Okay, màá fún ẹ ní grace 48 hours. Tó bá lè bring ẹ tó pa Chief Coker, then my decision will stay. I will recommend that they remove you. And I mean it.
Sorry, sir.
No, you need not to be sorry. I want action.
On top.
Brother Jaga.
Ọmọ deal tá a ṣe yẹn lásán ó make sense bàjẹ́. As in cool money wọlé. Ọlọ́run, irú iṣẹ́ bẹ́ẹ̀ ká máa ṣe nìyẹn. Ọmọ nǹkan tó wà lẹ̀ ó kọjá ìpè o. Owó ti dé. Ah! Owó wà lẹ̀ bọ̀bọ̀ gbàgbé.
Ah, Jaga. Ọmọ òwò sórí operation lè láti lọ fún yìí. Ọmọ gbàgbé, ó wà peaceful gan, ó wà excellent. Yóò gbàdé iṣẹ́ yẹn, ó dẹ̀ wà successful, kò sí pé èké kan burst. Orí pọ́ lọ́wọ́ wà lẹ́yìn wa fẹ́lẹ̀ yìí. Kò dàbí first one táwọn kọ́ ṣe yẹn jẹ́ pé kàsílà ti burst tán díẹ̀ ló kù. Ó yẹ ọmọ inú mi dùn gan o. Orí pé ẹrù ilé tó wà lẹ́yìn ẹrù ńlá ni. Bẹ́ẹ̀ mi tẹ̀ ṣe wà yín sìn. Ó yẹ tó bá ti lè fẹ́ mi ṣí àmì. Ọmọ Jagaban mi fẹ́ kó òun lu yìí. Mi fẹ́ wọ bóyá kí n wọ màlẹ́ nìkan lọ sí mi. Ó yẹ.
Travel kẹ̀, àbọ̀ travel ni, ó lè travel o, níbo? Ah, ó ti gbàgbé ni, a máa ṣiṣẹ́ bọ́dí lọ́nà. Ah, kí ló ṣe yẹ sóun gan ni? Ó lè lọ o, àjọ máa ṣe ni o, gbàgbé o.
Ọmọ Jagaban má gbé yẹn wá. Ah, má gbé yẹn wá. Ọmọ ṣe bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Ṣòro eléyìí tó wà nílẹ̀ ẹrù ńlá ni, má yẹ kí fún ẹ lófo. Mo ti believe pé ní bá ti lè gba ṣíà mi nínú ilé Èdùmàrè, mo ti bọ́wọ́. Ah, jẹ́ lọ sinmi.
Irọ́ o, ah, on top, aṣọ mọ́ ọmọ ni, túmọ̀ máa ga. Kò possible sẹ́, ó da owó ẹ̀, ó da mo ò ní fún ẹ.
O ní fún mi ṣíà mi.
Yeah, mo ò ní fún ẹ, tó bá rówó ló máa travel. Iṣẹ́ yẹn a máa ṣe kó tó lè lọ.
Ok. Ṣé tá bá ti lọ fún deal body line yìí, tá bá ti budán yẹn tán, ṣé ó ti tán?
Ó ti lọ, o lè ya tó bá wù ẹ́.
Ọmọ mi ti jáwọ́ nìyẹn lẹ́yìn ilé.
Ó ṣe ń sọ̀rọ̀ ni, àjọ máa ṣe léyìí ni, òun ló ṣúọ̀ jù, àjọ máa ṣe ni.
Ó ti lọ, kò sí wèrè, á ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àti ẹ̀ ń sọ gbogbo ẹ̀ látàárọ̀ ń sìn. Ẹ kẹ́ ǹgbọ́n tó bá ti ń dún lọ́dọ̀ tí náà gbọ́dọ̀ wà lọ́dọ̀ tèmi náà, ẹ yọ, ẹ má yọ mí sẹ́tìn.
O baby, o mọ nǹkan. Tí n bá ti gbowó, ìwọ kan máa gbọ́ pẹ́.
Ẹ alẹ́ sọ bẹ́ẹ̀.
O máa rárá tó máa dún gbangbangbang.
Better.
Ṣé o mọ̀ ni? O mọ̀ pé má ṣe lè kú, má ṣe lè kú, má ṣe lè kú, má wò ó ṣe, ó ti yẹ. Tó bá ti wò ó ṣe fèmí, máa wò ó ṣe fún ọ. O ṣáà mọ̀.
Okay.
Ẹ̀ẹ́. Baby, lọ sílẹ̀kùn rẹ̀.
Ọmọ kò sí wèrè, a lọ ṣe, tá bá ti ṣe, a dẹ̀ máa fà.
Hey! Yeah! Oh! Oh! Nice work.
Kí ló ṣẹlẹ̀?
Stay where you are.
Kí ló ṣẹlẹ̀ yìí báyìí sìn?
Tó ṣẹlẹ̀ ń bo.
Aṣọ le.
Ẹ kì í ṣe lè àbí?
Aṣọ le.
Wà á lọ́ni lọ́wọ́ gbà ní.
Àìrọ̀ a kì í ṣọlẹ̀, àwa ṣe business ni. Jagaban sọ fún wọn.
Wọ́n mọ̀.
Keep quiet, everybody, ẹ dákẹ́, ẹ dákẹ́ níbẹ̀, ẹ má sọ anything o. Torí n tẹ bá sọ bí ó lè ṣàkóbá fún yín nílé ẹjọ́.
Everybody move.
Jagaban sọ fún wọn.
Wọ́n mọ̀ ọ́n tí wọ́n ní.
Ọ̀gá aṣọ le.
Aṣọ le.
Pẹ̀lẹ́. Èmi mo ní kí wọ́n mọ̀ wá pé mo fẹ́ rẹ̀. Ó rí pé wọ́n fọwọ́ kàn ẹ́. Èmi mo ní kí wọ́n fọwọ́ kàn ẹ́.
Ẹ ṣe fún yẹn.
Kí ló mọ̀ nípa ṣe ikú Chief Coker?
Chief Coker? Mo ò gbórúkọ yẹn rí. And again, mi ò kí ń pààyàn, mo ń ṣàpààyàn.
O gbọ́ Chief Coker rẹ̀?
Mo mọ̀ Chief Coker o, mo ò dẹ̀ gbórúkọ yẹn rí.
Ó dẹ̀ ń ṣiṣẹ́ adigunjalè.
Ẹ wá, ṣé ẹ fi máa rope mi ni? Èmi ò ń ṣolè. Bàtà wa mú wa lóòtẹ́ẹ̀l, à ń ṣe fàájì wa ni, a dẹ̀ sọ̀rọ̀ business. Èmi ò ń ṣolè.
Ẹ sọ̀rọ̀ business.
Yeah.
Gbogbo conversation ní pátá ni mo gbọ́. Bẹ́ẹ̀ sì ń lọ sí Mali. Ibẹ̀ yẹn kọ́ ni mo lọ. O mọ̀ nípa ikú Chief Coker, right?
Mi ò mọ̀ nípa ẹ̀ o.
But ẹ lọ ṣiṣẹ́ ní pharmacy tó wà níwájú ilé Chief Coker.
Irú iṣẹ́ wo?
Normal iṣẹ́ yín, of course.
Iṣẹ́ wo ni mò ń ṣe?
So o try láti cooperate pẹ̀lú mi, àbí?
Ah, mo ò lè cooperate for what? Tí mi ṣe, ẹ̀kọ́ tí ń ṣe. Irọ́, ẹ tí ń rope mi o.
O mọ̀ Chief Coker.
Mi ò tiẹ̀ gbọ́ rí láyé mi tí mo wá. Ṣé èèyàn àbẹ́ràn?
Ṣé o rí pé wọn ò fọwọ́ kàn yẹn? Torí pé mo rí pé fine boy ni ẹ́. You rust in jail. I promise you.
Àṣírí ayé ó ń bẹ lọ́wọ́ Olúwa. Kò sóhun tó pamọ́ níwájú Olúwa. Àṣírí ayé ó ń bẹ lọ́wọ́ Olúwa. Kò sóhun tó pamọ́ níwájú Ọlọ́run. Àṣebíṣe bàjẹ́ ẹ̀rọ ṣe. Ẹ̀san wá ké o.
Ṣé o rí ọmọ ilé wa tó ń wò? Ó wà straight. Kò kí ń rí tọkùnrin rò. Ẹ mọ ìgbà lèmi àti Ṣaléwá máa bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ love.
Rántí ọ̀la o, rántí ọ̀la.
Bẹ́ẹ̀ni, ó yẹ kó gbé mo gbé ṣìkẹ̀rẹ̀ sọ́wọ́ sí lórí ẹsẹ̀ méjèèjì, ó wá fi jó láti Ọjọ́ta títí dé Kétu, láti Kétu títí dé Ìdúmọ̀tà.
Kí ló wà lè tó yẹn?
Lórí ọ̀rọ̀ yìí náà ni.
Ara aláìṣe ìwé ni. Owó mi ò fẹ́ wàhálà kankan ní tó yẹn lọ.
Orí mi jọ̀wọ́ sinmi débi rẹ̀. Orí kọ́ mi yọ, Adélájà orí ló kó ọyọ. Orí mi, orí ló kó ọyọ. Àṣírí ayé o, ń bẹ lọ́wọ́ Olúwa.
Hello? Ẹ ta ló sọ̀rọ̀?
Adélájà ọkọ ẹ ló ń sọ̀rọ̀.
What? Lájà. Kí máa láàjì Lájà. Lájà ń bọ̀ ní wàhálà tó dé ẹgbẹ́. Ẹ́ tó dẹ̀ mú kí n máa wà worried. Nígbà tó máa kúrò nínú ìlú, kò sọ fún mi. Ó tún débi tó ń lọ yẹn, wá gbé kọ̀ọ̀kan wá pè mí gbà. Ìyàwó mi báyìí mo ṣe wà, mi ò gbọ́ anything. Kó dà náà, owó dà mí sáà kan owó ìfẹ́.
Má bínú ìyàwó mi. Mo mọ̀ pé ó máa wà worried, àmọ́ ó ní bó ṣe jẹ́.
Ó dá, mo ti gbọ́. Ó kúkú mọ̀ pé mi ò lè bínú sí ẹ lọ títí. Inú bí mi tó tẹ̀ bọ̀ bí mo ṣe gbóhùn ẹ̀ sìn yìí, in fact, ọkàn mi ti gbọ́. Níbo ló wà báyìí?
Mo ti wà lára ṣá, but very soon o máa rí mi. Náà ṣùgbọ́n o máa rí mi very soon.
Ah, no, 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 no. Ó mọ̀ pé máa fẹ́ rí ẹ náà, a mú láti rí ẹ, sóò sọ pé tó wà fún mi, mú láti rí ẹ. Bó ṣe kí n wá lálẹ́ yẹn ni màá wá.
Ìyàwó mi, mo ní kó má worry, o máa rí mi soon ṣùgbọ́n.
Ó dáa náà, mo ti gbọ́. Má wàá jẹ́ kó pẹ́ o. Má wàá jẹ́ kó pẹ́ o. Ṣé o mọ̀ pé lókè lókè báyìí lọkùnrin máa wà? Okay.
I love you so much.
I love you too. All right.
Ìyàwó ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kò sí much o.
Hello.
Yes.
I'm a detective officer.
Kí la lè ṣe fún yín?
You are under arrest for court to make me bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Listen. Listen.
Ọmọlẹ́wà, ṣé o mọ̀ pé mo máa ń sọ fún ẹ, èmi awífún ọba jẹ́ ó gbọ́.
You have the right to remain silent. Because whatever you say now shall be used against you in the court of law.
Sorry.
Hey.
Wà lè help rẹ̀. Relationship wo ló wà láàrin ìwọ àti Làjà?
Ọkọ àfẹ́sọ́nà mi ni.
Ọkọ àfẹ́sọ́nà ẹ̀. Níbo ló wà?
Mi mọ ibi tó wà. Mi mọ ibi tó wà.
Ọmọlẹ́wà fẹ́ rí pípọ́n ojú mi nìyẹn o. Now tell me, níbo ni Làjà wà?
Mi mọ ibi tó wà.
Will you shut up? Oh. Sọ ibi tí Làjà wà fún mi.
Mi parọ́, mi mọ ibi tó wà.
Ọmọlẹ́wà, do you think I'm stupid? Oh. Ọ̀rọ̀ kí mi mọ̀ wá tí mò ń ṣe àbí? Mo gbọ́ tó ń bá Làjà sọ̀rọ̀ for complete 5 minutes. Hmm?
Ṣé rí? Láti bí 4 months ago, tí Làjà ti disappear. I've not spoken to him until yesterday night. Nọ́mbà tí mo mọ̀, mo máa ń try ẹ̀, switch off ló máa ń sọ gbogbo ìgbà. Ṣàdédé ni mo rí call ẹ̀ lánàá. And that's just it.
Now I understand the game you're playing. Ìwọ pẹ̀lú Làjà, ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ pa Chief Coker.
Ah.
Hey, listen. Now, ẹ wá jọ wá bẹ ṣe máa cover up. And that's what you're doing.
Mi mọ̀ why. I don't know anything about it.
Ọ̀lẹ́wà, pé nọ́mbà Làjà padà. Pé lójú mi sísìn.
Withheld number ló fi pè mí.
Ah, ó tún parọ́.
Tó mi parọ́, unknown number ló fi pè mí, call log yẹn kó sì wà bí báyìí. Nọ́mbà tí mo mọ̀, mo ti kọ́lẹ̀ sínú statement, ìyẹn ò dẹ̀ kí n lọ.
Good. Àwọn number is calling you.
Hello?
Hello, ìyàwó mi.
Hello?
Kí ló ṣe tí voice ẹ ń rí báyìí?
Kò sí nǹkan kan. Mo ní cold ni.
Cold bí ti báwo? Ṣé bí màá tẹ́sán lálẹ́ àná tó ní kò sí ọ̀rọ̀ tó ṣe, kí ló fẹ́ fa cold?
Ìwọ náà ló fà á, ìwọ ló fà á.
Èmi báwo, kí ló ṣe dé mi?
Ìgbà tí mo rí látọjọ́ ọjọ́ ètò tí wọ́n jàjà pé tí mo sọ fún ẹ pé níbo lo wà tó sọ fún mi. Mo dẹ̀ fẹ́ mọ ibi tó wà.
So that's the reason to say sick, àbí? Okay, jẹ́ ká ṣe báyìí. Is there anybody with you there?
Eh?
Ìṣòro náà, ṣé àwọn abẹ́ pẹ̀lú ẹ̀ ni?
No, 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 no. Èmi nìkan ni mo wà níbí báyìí.
Okay.
Níbo lo wà?
Mo wà ní IBD Hotel ní Laro. Ṣé o mọ bẹ́ẹ̀ náà?
Mo mọ bẹ́ẹ̀.
Okay.
Room number, room number.
Room 14.
Alright, mo ti gbọ́, mo máa wá. Wá expect me.
IBD Hotel, Ilaro, Hotel Ibrahim Dende, room 14.
Ta ni ẹ?
Èmi ni.
Ìwọ ta ni?
Èmi Ọmọlẹ́wà.
Ọmọlẹ́wà ìyàwó mi.
Èmi ni.
Okay.
Chief Coker àti ìdílé ẹ̀ ṣẹ̀ tó fi rò pé ikú lèrè ẹ̀ṣẹ̀? Yes, sir. Ẹ̀dá tọ́lọ́run bá wí àti gbà ọ́. There is no way you will escape this. Now tell me. Gbogbo nǹkan tó bá mọ̀ pátápátá ni kò sọ fún mi. Má fara pamọ́ fún mi. Ẹ̀ṣẹ̀ Chief Coker ṣẹ̀ ló fi pa òun àti ìdílé ẹ̀?
Ìbéèrè tó ń bi ẹ́ òun kò dáhùn.
I want to see DPO before I say anything.
Yes, wọ́n ló sọ pé ó fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni sà, kí n tó lè sọ ohunkóhun, mo máa ní láti rí àwọn press. Nítorí pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kò ń ṣe ọ̀rọ̀ ẹnìkan àbọ̀rọ̀ ẹni méjì, ọ̀rọ̀ tí gbogbo ayé máa gbọ́ ni.
Lájà, ṣé wàá dẹ̀ lè sọ nǹkan tó bá fẹ́ sọ ń sìn ṣá? These are gentlemen of the press.
Sọ̀rọ̀ ẹ. Mi kì í ṣe agbanipa. Bẹ́ẹ̀ sì ni èmi kọ́ ni mo pa Chief Coker. Ọ̀rẹ́ kòríkòsùn ni èmi àti Bọ̀sùn, tí ń ṣe ọmọ kan ṣoṣo tí Chief Coker bí.
Lajà, Lajà, kí ló ṣe ẹ́? Ṣé wàá okay?
Mi ò wà okay.
Èmi ò rí pé ojú mi wà okay. What's wrong with you?
Òun sọ̀rọ̀ bí kò mọ nǹkan tó ń ṣe. Sọmọ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà, exam wa ló kù 2 weeks lọ. Kò sówó tí màá fi sanwó exam. 7 unit course ni mo ń ṣe. Mi ò lówó tí màá fi handout. I have two handout. Ṣé 7 unit course handout méjì ni mo fẹ́ kà ní fún gbogbo course mi? Kò possible, man. Ẹgbẹ́ òkú tí ẹ̀yẹ́ tí ẹ̀kọ́ ló tún wá ń dùn mí bí ó ṣe idiot lecturer tó pẹ̀rẹ̀ ní lecturer kò gbére gbé àwọn whatever yẹn. A máa ṣe yàmàyàmà. Ó ti sọ, ó ti ń sọ ń sìn more than 2 months. Wípé ẹni tí ò bá ti ra handout yẹn, ó máa fail ẹ̀ ni. And ní final year, ṣáyé tún gbọ́dọ̀ bá mi gbọ́ pé mo ní carry over.
Ẹ ò ní láti máa ronú náà. Ẹ ò ní láti kàn jókòó sí ibà yẹn kó wá máa kó ẹ sínú ìrònú. Ọlọ́run má jẹ́ kó lápá tension o. Anyway, ìgbà tí mo lọ ní weekend, mo bá àwọn parents mi sọ̀rọ̀. Mo discuss ọ̀rọ̀ ẹ fún wọn. Wọ́n náà máa fún ẹ ní owó school fees.
Ṣé lóòótọ́?
Yeah. Ìyẹn nìkan kọ́ o. Nígbà tí mo ṣàlàyé fún wọn lọ títí, mo sọ fún wọn wípé mo fẹ́ introduce ẹ sí wọn. Mo sọ fún wọn pé mo fẹ́ mú ẹ wá sílé kí wọn náà mọ àwọn parents mi, kó mọ irú èèyàn tó jẹ́. Wọ́n ní no problem pé mo lè mú ẹ wá in as much tí n bá ti mọ irú èèyàn tó jẹ́. Àmọ́ dẹ̀ jẹ́ kó mọ̀ pé ọmọ dáadáa ni ẹ́, èèyàn gidi ni ẹ́. Pé o tún brilliant gan, like seriously. Yeah.
Olórí ṣe ọ̀rẹ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ gidigidi. I really appreciate you. Hey, such a good friend.
No, what are friends for? Nǹkan tá lè ṣe fúnra wa, tá lè fi ran ara wa lọ́wọ́ náà ni. Because wọ́n ní èèyàn tí èèyàn bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́nu kejì ẹ̀. Ìwọ lẹ́nu kejì mi, ìwọ ni mo rí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi. So why tí mi fi ní ràn lọ́wọ́ nígbà tí n bá ní oore ọ̀fẹ́ láti ràn lọ́wọ́? Á jẹ́ kí n ṣe náà. Ọmọlẹ́wà ńkọ́?
Ọmọlẹ́wà, wọ́n máa wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀. Wọ́n ti máa pa ago mi títí tí kan ago mi títí.
Èmi náà rí bẹ́ẹ̀, Tom and Jerry lẹ́yìn méjèèjì ṣe jẹ́. Wo ìyẹn tiẹ̀, jẹ́ ká gbé yẹn tì.
Oúnjẹ ń lè.
À ń jẹ́ kí sí cafeteria kan lọ jẹun. Dé ronú mọ́ kí ló ń ṣe wò má gbàgbé fóònù ẹ̀.
Ó ṣe ọ̀rẹ́ mi.
Ó wá jókòó síbi, ó ti lẹ̀kùn.
Ah!
Idiot.
Wọ́n fi ilẹ̀kùn lè jàre, kò sí èèyàn tó máa wọlé hàn tó bẹ́ẹ̀.
Hello Lájà, kí ni problem ẹ náà? Nígbà tó rẹ wa bọ̀ sọ pé kó máa bọ̀ kó wá bá daddy àwọn, wọ́n máa fún ẹ lówó school yìí tó kọ̀ tó lọ. Èmi ò mọ bó ṣe fẹ́ sanwó school yìí ń sìn náà. Ó dẹ̀ mọ̀ pọ̀rọ̀ owó school yìí ń sìn instrumental ni. Tó o bá san lẹ́ẹ̀kejì, wọn ò ní jọ sit for exam. Ṣó dìgbà tásìkò bá lọ tán kó tó ṣẹ̀ mọ̀ pé ó yẹ kó lọ síbẹ̀?
Ẹ́.
Túndé, kò ń ṣe pé bóyá mo ò fẹ́ lọ rí Daddy Bọ̀sùn, but nǹkan tó ń ṣe mí ni pé ó mọ ọ̀rọ̀ àwọn olówó wa yìí, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ máa bá lọ, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ máa bá ń bẹ̀. Nǹkan tó ń ṣe mí nìyẹn.
Ṣé wọ́n ti débẹ̀ náà ni? At least Bọ̀sún yìí ọ̀rẹ́ wa ni, daddy ẹ̀dẹ̀ ló ní kó wá ṣì lọ síbẹ̀ náà, nǹkan tó bá dẹ̀ sọ wàá dẹ̀ mọ̀, ó tí lè máa make decision bí tó wà yìí náà. Ah, mo rí gbélé tó ń ṣe, time ti ń lọ náà. Ṣé ìgbà tí kinní bá close nísìnyí kò tó ṣe mọ̀ pé ó yẹ kó máa sáré kiri? Ah.
Ok, mo ti gbọ́. Màmá mi ṣe máa try láti.
Better.
Reasons why you are always tired. Kì í ṣe tí èèyàn bá lówó sùn. Sí sórí. Ọlátúnbọ̀sún.
Ẹ báwo ni? Báwo ni díẹ̀?
Mo ti bèrè yẹn láàárọ̀ ọ̀nà tí bá dé.
Ah, báwo ni díẹ̀?
Daddy, ọ̀rẹ́ mi ti máa ń sọ̀rọ̀ ẹ̀ fún mi ni. Lajà lórúkọ ẹ̀, Daddy.
Adélájà, ọ̀rẹ́ wo, ọ̀rẹ́ wo?
Ah, ti school, classmate mi.
Oh, okay, Adélájà.
Ah, ó brilliant gan. He's an easygoing person. Ah, ó máa assist me nínú àwọn course mi.
Really?
Ìwọ ló mọ̀. Bọ̀sún ti sọ púpọ̀ fún mi nípa ọ̀rẹ́ yìí. Ó jẹ́ kí n mọ̀ wípé ó mọ̀wé. Débi pé ó mọ̀wé jòun lọ, débi pé gbogbo ìgbà á ní mo máa assist òun. Ó tiẹ̀ sọ débi pé mo ní àbórí tiẹ̀ gan dọ́ta ni, ṣé ò mọ̀wé ni? Later mo wá rí pé it's one of those things. Nítorí pé mummy ẹ̀ tó jókòó yìí náà, òun náà fi bẹ́ẹ̀ mọ̀wé nígbà tájọ wà ní school. Èmi ni máa ń kọ́.
Kí ló dé?
Pẹ̀lẹ́, ṣe dáadáa ní ṣá. Ó dẹ̀ ti ṣàlàyé oríṣiríṣi first education dáadáa. Ṣùgbọ́n nítorí pé ẹ̀kọ́ ní sọ ní dọ̀gá. Ìyá lè má lówó, bàbá lè má lẹ́ṣin lẹ́kọ̀ọ́ lóòótọ́. Gẹ́gẹ́ bí ṣe sọ, nítorí ó jẹ́ kí n mọ̀ pé financially mo máa assist ẹ, and that is the reason èmi náà máa ń fún ní extra money tó bá padà lọ sí school. Ṣùgbọ́n ó lè jẹ́ wọ́n ló máa gbé ògo ìdílé yìí ká tó bá yá. Ọlọ́run ìyá mi. Ẹ bá wá ṣe tán tẹ́ fẹ́ padà sí school, bóyá a day before àbíjọ́ yẹn, try kó wá rí èmi náà níbi tí mo máa assist ẹ financially. Ṣùgbọ́n.
Ẹ ṣé sir. Welcome to our house. Yes, I'm okay.
All right. Ẹ take care. Ẹ take care. Gẹ́gẹ́ bí tí mo sọ.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí là ń bí ẹ, kí ló dáhùn? Are you okay? Gbogbo ètò sọ sílẹ̀ yìí kọ́ ni mo bí ẹ. Nǹkan tí bá bí ẹ, òun ni kò dá mi lóhùn. Okay?
Ìdí tí mo fi ń sọ eléyìí ni wípé èmi àti Bọ̀sún àti di ọmọ ìyá. Ní tó já sí wípé nígbà tó bá wù mí ni mo lè wọlé Chief Coker. Nígbà tó bá wù mí ni mo lè jẹun bẹ̀. Nígbà tó bá wù mí ni mo lè sùn bẹ̀. Ṣé bí owó iléèwé mi ni mo fẹ́ lọ gbà lọ́wọ́ chief ní àárọ̀ ọjọ́ náà? Mo bá débẹ̀ tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí bá ṣẹlẹ̀. Ẹ Ádámù! Ádámù!
Dààmú kọ́ mọ́ dààmú. Ẹ lè máa dọ́gbọ́n jàyè o.
Ẹ káàsán sà.
Ẹ káàsán o.
Ẹ jọ̀ọ́ sà, chief ni mo béèrè.
Ọ̀gá.
Bẹ́ẹ̀ni.
Láti bo? Láti bo?
Láti Èkó mi báyìí ni sà. Èmi gan ló yẹ kí n béèrè lọ́wọ́ yín pé ta lẹ́yìn sà. Torí pé ọmọ onílé mi báyìí lè mí. Time tó bá wù mí ni máa ń wọ bí ni máa ń jáde. Ẹ jọ̀ọ́, sorry sà, ẹ má bínú o. Àdàmú kọ́?
Àbùtà ní jádàmú.
Security tó wà níbí ni.
Ọ ó ti ṣàṣemọ́ṣe ẹmọ gílóòbù tí wọ́n fẹ́ fi ṣe gbogbo ẹ̀ ìkúlẹ̀ o. Gbogbo ẹ̀ pátá ni ẹjí máa lọ́wọ́ ẹ̀ mọ̀ pé bí nǹkan bá sì sọnù bí security ni wọ́n ní right àti bí Àdàmú òsì bí mímí mo wà bí nísìn. Bẹ́ẹ̀ni.
Ok sà, tí má bọ̀ wá rí.
Ẹ tí lè lọ ó tó di pẹ́ lọ ẹ kọ̀kọ́ tọ́ bọ̀ wé mi.
Ẹ̀mí pé òun láti sáìn kí tó wọlé.
A máa tọ́ bọ̀ wé. Kódà kéèyàn lọ ra kàrà tí ó fi mọ̀ akọrúkọ ara ẹ lẹ́nu.
Ṣé mo fi ìbá ìta?
Ìyàtọ̀.
Adé, ẹ káàárọ̀ sà.
Ah, Lájà Lájà, Adélájà tèmi, how are you? Gbogbo lè ń kọ́.
Ọwọ́ sà.
Ṣé everybody wà okay? Ó máa wá yá ẹ̀gbọ́n ajíwọ́n ló ṣe o.
Ah, mo ní kí n tètè wá láàárọ̀ kí n má fi tèmi tún dá yín dúró.
Oh, no, no, no. Ó dá mi dúró, mi ò níbi kan tó important láti jẹ lọ. And of course, lọ́ọ̀yà tí ń bá ní kí n lọ jírí, mo ti pè láàárọ̀ yìí, ó ń bọ̀ wá bá mi nílé.
Mọ́mí, ẹ káàárọ̀.
Káàárọ̀.
Yes, ma. Báwo ni night yín?
Ó wà níyà ẹ láàárọ̀ yìí.
Ah, mo ní kí n tètè dé láàárọ̀ yìí kí dáàdì tó lọ ṣe.
Ó ti yé mi, ọmọ daddy.
Ó dàbẹ́ ibi iṣẹ́ ni làwọn mi lọ́lẹ̀ tí wọ́n pọ́n padà lọ sí school rẹ̀. Ṣé kejì ẹ tiẹ̀ ti jí?
Ó ti jí, ó tiẹ̀ ti dúró dè látàárọ̀.
Àwọn foodstuffs ẹni ẹ fẹ́ bá wọn arrange nǹkan.
Ó yẹ kẹ́ trust me, mo ti arrange everything. Ó wà ní store.
Oh, good. Mọ́mí ti bá yín kó àwọn oúnjẹ jíjẹ bíi rice, ẹ̀wà, èlùbọ́, wọ́n ti bá yín pack ẹ̀ sínú store. Tó bá dókè kí wàá ti kejì ẹ kẹ́kọ̀ọ́, ẹ bá ti ń lọ, owó tí mo promise ẹ kó wá gbà.
All right, sir. Ẹ ṣé gan, sir. Ẹ ṣé, daddy.
Mo ti kówó ẹ sílẹ̀. Ṣé o gbọ́? Pẹ̀lẹ́. Ọlọ́run nìkan ló ní gbogbo ọpẹ́lọpẹ́ tó sí. Nítorí wípé àmọ́ bí táwọn ọmọ tiwa náà máa rìn sí, àmọ́ bí tó ti máa gbòòrò. Wọ́n ní ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́nu kejì ẹ̀. Ká ṣe kẹ́ni? Ká tọ́jú ẹ̀. Who are you?
Ibo lówó yẹn wà?
Mo mọ̀ pé tí mo bá ní kí n ṣàánú ẹ, gbogbo ayé pátápátá ló máa ròyìn mi fún. Ó ní ṣe bẹ́ẹ̀. I'm sorry to do this.
Àṣegbé kan ò sí láyé. Ilẹ̀ tí wọ́n bá ọ̀. Detective Johnson o, ọjọ́ gbogbo tó lé. Ọjọ́ òní tó lọ́wọ́.
What?
Àṣírí ti tú.
John, shut up!
Àbí ó tán o,
Johnson!
Adélájà, orí ti kọ́ yọ.
Is that so? Will you shut up?
Orí ti kọ́ yọ lọ́wọ́ àṣebí. Símọ́nì Asfin, ẹ kú iṣẹ́ ọpọlọ. Ó ní kẹfẹ́ kọ́gbọ́n.
Is that so? Ìdí nìyẹn tí mo fi ń sáré káàkiri. Nítorí pé mo mọ Detective Johnson dáadáa, wípé ọ̀tẹlẹ̀múyẹ́ tó gbóná ni tó sì dáńtọ́. Tí Detective Johnson bá mọ̀ pé mo dé ibẹ̀ yẹn ní àárọ̀ ọjọ́ náà, tó dẹ̀ rí orúkọ mi nínú record book, mo mọ̀ pé ó léwu fún mi. Ìdí nìyí tí mo fi na pápá bora o, tí mo fi ń sá kiri, nítorí pé mo mọ̀ pé ẹ̀mí mi Ó léwu lọ́wọ́ Detective Johnson. Ṣé ti wá rí i pé ajá tó ń lé làjà tí làjà fi ń sá, tí làjà kúkú yé o, nítorí pé kí làjà bá má pàdánù ẹ̀mí ẹ̀.
Just tell me it is not true. Huh? Ah, you are a disgrace to the Nigerian police force. Nígbà tó gba iṣẹ́ ọlọ́pàá, iṣẹ́ ọlọ́pàá ni fún ẹ láti dáàbò bo aráàlú. Wọ́n ṣe kí wọ́n fún ẹ níbọn láti pààyàn for your own personal use. No, you are a big disappointment to the Nigerian police force. Irú yín kò yẹ kí ẹ máa sí láàárín àwọn ọlọ́pàá. And I'm going to make sure that wọ́n lé kúrò ní Nigerian police force. Yes! And you're going to face the law.
Now you take him away.
Yeah. And move.
Àṣírí ayé o ń bẹ lọ́wọ́ Olúwa. Àṣírí ayé ó ń bẹ lọ́wọ́ Olúwa. Kò sóhun tó pamọ́ níwájú Olúwa. Àṣírí ayé o ó ń bẹ lọ́wọ́ Olúwa. Kò sóhun tó pamọ́ níwájú.